Pé ilẹ̀ ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ jàbí.
Sister Bẹ̀rẹ̀, ẹ kalẹ̀.
Mọ́mí President mi, àwọn tó tọ́ mẹ́ta o, president.
Ṣé ti lọ wo Wheels on the Bus Go Round and Round? Ṣé ti wò?
Èmi ṣé mi ráyè ni ṣe máa tí mo jẹ tí mo wo tí mo
Wheels on the Bus Go Round and Round. Òun ni new evidence bàbá yìí.
Ẹ jọ̀ọ́ o, diabetes ọmọ tí ẹ jọ̀ọ́ fẹ́ béèrè question kan, just a very genuine question. Tẹ́ bá gba ẹ̀mí lọ́wọ́ Aries, kí lẹ gain yín? Ẹ jọ̀ọ́, kí ni gain yín? Ẹ dẹ̀ ń fi Aries ráre láti ọ̀sán, ẹ dẹ̀ ń fojú Aries, ẹ dẹ̀ fi ń po yẹ̀pẹ̀, ẹ dẹ̀ ń fi ń ṣe mopping stick, ẹ fi ń fọ public toilet. Ṣé kódà kódà o, ẹ jà níbẹ̀rù Ọlọ́run o, gbogbo nǹkan tá a bá ń ṣe o.
Ó tiẹ̀ ó tiẹ̀ ó tiẹ̀ wá ga níbi tó dé yìí.
Tẹ́ bá gba ẹ̀mí lọ́wọ́ Victoria, kí ni gain yín?
Kò ń ṣojú lásán.
Ṣé tún fẹ́ parẹ́ lẹ́ẹ̀kejì ni? Ẹ kódà kó mo dẹ̀ wọn anú lébà ara mi dẹ̀ ń bù mọ́ aṣọ bẹ́ẹ̀ ṣe ń fi Aries ṣe yẹ̀yẹ́, bẹ́ẹ̀ ṣe ń fojú ẹ̀, bẹ́ẹ̀ ṣe fi ń ráre. Ha! Aries, ayé ẹ̀ ti ta pa ọdún, ayé ẹ̀ ti ta pa ọtí pẹ́ náà. Sẹ́mi ṣe sọ pé Aries lọ sí ẹ, Aries sínú hell ló ń gbé. Èèyàn sínú hell ló máa jí láàárọ̀, ọ̀rọ̀ ọmọ 25 ló máa rò first thing in the morning kó tó mu coffee, kó tó sùn lálẹ́, kó tó lògùn rẹ̀ lálẹ́, ọ̀rọ̀ ọmọ 25 ló máa ẹ wá ní ayé Aries ò ti bàjẹ́. Ó máa ayé Aries ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ah, kéèyàn reduce rẹ̀ to the extent pé fídíò mi ò mọ̀ bí afúláwà lọ gbìn sínú fídíò àbí kí ibi tí ẹ̀ wo fídíò yẹn náà, èmi sọ pé pàbó ló máa já sí, èmi mọ̀. But ẹ̀yin èèyàn o, mo kàn ní já yín sí o. Fídíò yẹn ó ti tẹ Tinubu lọ́wọ́ o, kẹ́ múra o, kẹ́ múra o. Ọmọ tí gbogbo yín, fídíò yẹn mo ṣe bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti dé Àbújá. Kódà Tinubu gan
Wèrè tó lòun máa lọ sí, ó lòun máa lọ sí Àbújá, bóyá òun náà ló mú lọ.
àtàwọn Àná ti dáwọ́. Kódà gan Tinubu àtàwọn cabinet ẹ̀ gan ló ń wò lọ́wọ́ báyìí. Wọ́n jẹ dinner.
Ló fẹ́ lọ sí Àbújá, Angela?
Ibi tó bá wọn kó lọ.
Ẹ́
Ẹ
Yeah,
Aries, Aries
mọ́mi Anjọlá, fídíò yẹn gan ó wà, ó ti wà lọ́wọ́ cabinet ẹ̀.
bẹ́ẹ̀ ni mo sọ fún yín. No, kò sọ pé òun máa lọ, kò lóun fúnra òun, ó lóun ti ń to iṣẹ́ yẹn bọ̀ látàbújá.
wèrè.
Ẹ jọ mọ́mi Anjọlá, mo fọlọ́run bẹ̀yẹn, mi ò serious. Èèyàn tó bá fẹ́ serious kọ́ lọ sọ́dọ̀ Aries, ẹ jọ o.
Èmi náà cruise náà ni.
Aries lèmi fẹ́ káàṣì o. Fídíò yẹn sì fídíò yẹn tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ sí, ó ti wà lọ́wọ́ Tinubu.
Ẹ cruise náà ni.
Tinubu ti jókòó tì òun àti cabinet ẹ̀, wọ́n ti jọ ń dárò, wọ́n ti jọ ń ṣe gbogbo ẹ̀ bó ṣe fẹ́. So gbogbo yín, ẹ dira o, ẹ dira o. Ìkéṣọ́ wá pè yín kẹ́ wá jẹ́rìí sí fídíò yẹn, kẹ́ dira kí gbogbo yín kẹ́ ti lọ gba lọ́ọ̀yà lẹ̀. Fídíò yẹn sìn à gọ́ngọ́ àsọ o, à kùtùkùtù á wo Aries à. Ọlọ́run ṣàánú mi o, Jésù. Ẹ wo, èyí ò tẹ́lẹ̀ láti máa wo comedy mọ́, kíyàn ṣáà ti wá sórí TikTok kẹ́kọ̀ọ́ ọlọ́gbọ́n analysis Yomi àti Aries, ìyẹn gangan ní comedy classic. Aries, ah, èmi mo páyé lè ti wá padà rún báyìí o, Ọlọ́run gbọ́. Ah, o lè wá useless ara ẹ báyìí tẹ́ pọ̀ wọ́n wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ kan fi tó yẹ pé stark illiterate ni kan fi náà wọ́n analyse ẹ, ó analyse fídíò ẹ, ó rubbish fídíò ẹ, tí kọfí fi lè rubbish wọ́n rí páyé ẹ ti bàjẹ́. Kọfí the lowest of the lowest, ó analyse fídíò ẹ sórí pé ah, Ọlọ́run o, ọdún tí yàn bá ti ní ká jù, ó máa fi kàṣe rẹ̀ ni, ó máa fi kàṣe rẹ̀ ni. Ìgbà tí mò ń sọ pé a kò sáṣọ yìí mọ́ lára Victoria, àwọn èèyàn rò bí àmọ̀ cap, bí àmọ̀ exaggerate. Tell me, even a child in a nursery school cannot come up with that kind of video. You, a grown woman in your 50s, in your mid 50s, you are now parading.
Parading around with a video. Make it make sense. Is that not a signal to you that most of the screw in your brain ó ti lose? Ó ti lose na, ó ti lose. Nǹkan tó yẹ kó àwọn arífá máa ṣe, tó yẹ kó àwọn Perkins máa ṣe, kọ́wọn èèyàn máa bá wọn wí. Ìwọ tó péré ní 30 years in America, I went and land, I land with my green card, I went to school, I'm educated. Ó wá ń ṣe nonsense ni. Nǹkan tó yẹ ká bá lọ́wọ́ wọn, àwọn àyà mi ń ká àwọn Perkins, kí lórúkọ wèrè zanga kun yẹn, natural, àwọn tó yẹ ká bá lọ́wọ́ wọn nìyẹn. Ìwọ eegun tó ti tó no Jola Catering, I mean grown in time of age, not in the time of common sense or in time of maybe having the brain capacity. It's just on time of age mo fi ń pè ní grown woman. Ó kọ̀ wá grown ní time of pé bóyá èèyàn kọ̀ jẹ́ age, but age ẹ̀ kò justify a sense of reasoning. Is not compatible at all. Nígbà tó bá sọ pé a fool at 40, Aries gangan, you are the poster child of a fool at 50, because kí ló ń parade that video?
Then you are even right. You are even right to compare her with all others because ó claim to be in the Western world for years.
Yes now, Mummy Yemi now.
Àwọn tí wọ́n tiẹ̀ tí ìwà tí wọ́n ní exposure bíi ti tiẹ̀.
Ah,
You are right comparing it with them, even apart from age.
Tí bá rò bí this girl, this lady cannot go low, she go lower. Tí bá tún rò bí a kò go lower, á tún wá lọ to the down, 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 ibi tí epo gan wà, á tún kọjá abẹ gan, á tún lọ down, down, down. Ah, Victoria, man, people are looking sórí àwọn tẹjọ mọ́ra yín lórí TikTok. I'm sure in their bedroom they'll just be laughing at you because they can see pé òun spiral, like you are spiraling down, ó ti ń go cuckoo. Àwọn tó wà lórí TikTok, people that started with you, ṣé kí n kà wọ́n fún ẹ? Àwọn EOD, wọ́n ti respect ara wọn, wọ́n ti wọ́n àkànṣe pẹ̀lú life wọn. The likes of kí lorúkọ girl yìí, Susan, ẹjọ́ bẹ̀rẹ̀ ní o. Even Mercy Idris gan, wọ́n mi rí mọ́ àti YSL, àwọn group ẹ nìyẹn, àwọn tẹjọ wà ní gang nìyẹn. Àwọn yẹn gan, wọ́n tún fi ẹ́ lẹ̀ because wọ́n ti rí i pé the path you are going gan, ó ti di obsession. Although they too, they are as worse as you, but wọ́n rí i pé ìwọ gan tiẹ̀ gan ti dàgànná. I won't be surprised tó bá wọnú ilé ẹ̀ ń sìn tó yẹ pé picture mọ́wùmí gan ló fi ṣe poster sí gbogbo yàrá ẹ̀. Mi ní wà surprise, Ọlọ́run, mi ní wà surprise.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
I'm telling you, gbogbo kitchen yẹn gan, ó lè lẹ poster Liam àti Wùnmí sí gbogbo ẹ̀, pé wàá wá fi dot sí gbogbo ẹ̀. Mi ní wà surprise, Ọlọ́run, mi ní wà surprise tí wọ́n bá feature lè sí kí ni àwọn program tó máa ń ṣe lamẹ́ríkà yẹn tó máa ní pé hey, kí ló máa ń pọ̀ àwọn program yìí, àwọn program 911, pé bóyá èèyàn wà obsessed. Mi ní wà sure tó bá gbé ojú ẹ̀ síbẹ̀ lọ́jọ́ kan, because you are going cuckoo, you are going cuckoo. Kò sí sense lórí ẹ mọ́. Tó bá bí ẹ da Victoria, jẹ́ ń rí ẹ kó lánú ẹ kó máa drag kan fi pé illiterate ni, àbí kó máa drag Bukky Jesse pé illiterate ni. Mo máa wá fún ẹ. I will come for you on behalf of those people because you don't have the moral standing. In fact, you don't have the intellectual capacity to drag Comfy, because pẹ̀lú ìtòṣẹ̀ṣẹ̀ yìí gan, ó sọ pé you are at par with those people, you are at par with them. Ẹ mọ sọ pé àwọn ọmọ aláta yẹn kiri kan. Sọ fún mi, èèyàn tó bá ní brain cell lórí because that video, I don't even need to watch it, because èmi mọ̀ pé there is nothing meaningful in it. Kò sí kan tí Yomi lè gbé wá sórí social media tí Yomi is a miscreant, is a miscreant and is a bloody opportunist who is preying on your desperation. That's what Yomi is doing. Yomi ti rí pé wà desperate. Is ẹ mọ̀ pé anything that will put Wunmi in a bad light, if anybody sell it to you, you will take it. Ṣé irú ẹ̀yin wèrè tẹ́ pé ẹ máa ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ń ṣe live, tẹ́ máa lọ jókòó síbẹ̀, tẹ́ máa ní ẹ̀ ń gbọ́kàn tí Kẹ́mi sọ, ṣé irú ẹ̀yin nìyẹn máa believe? Ẹ̀yin tí Kẹ́mi ń ta zobo fún yín pé ìgbà tí Wùnmí lóyún o, wọ́n yọ fetus oyún yẹn, wọ́n lọ ṣe DNA yẹn ní Dubai, wọ́n tún wá dá oyún yẹn padà, and you guys were there, you were listening to Kẹ́mi.
Kẹ́mi Olúnlọ́yọ̀, Kẹ́mi tó yẹ pé ibi tá gànú ẹ̀ lédè gan, the family were forced to disown her because she was a stain to the Olúnlọ́yọ̀'s name. But ẹ̀yin sọ Kẹ́mi, ẹ sọ di champion. Tí Kẹ́mi bá ń ṣe life, òun àti Yomi, wọn máa ṣe give and take. Yomi máa sọ statement kan yan, Kẹ́mi ló máa parí ẹ̀. Kẹ́mi á sọ tiẹ̀, Yomi ló máa parí ẹ̀. So what are we now saying? Ẹ sọ fún mi náà, kí wá ní kí lẹ́yìn people yìí fẹ́ ṣe tó fẹ́ sọ? Èmi ti sọ fún yín lórí justice yìí, cruise lèmi wà. Tí bá ti wá, tí bá ti wo live, tí bá ti pé bí ọ̀rọ̀ kan tó serious ni mi ní interest. But tó bá yẹ pé ẹ fẹ́ máa ṣe cruise, ẹ fẹ́ máa but kéèyàn kan máa serious. If you are taking these people serious, me I have said it, you are doing disservice to yourself. You are doing a great disservice to yourself. Ọlọ́run, these people, they are not worth the stress. They are not worth the stress. Àwọn tó sọ pé èèyàn tí nọ́ọ̀sì wá gún lábẹ́rẹ́, pé àdúrà ni wọ́n wá gún lábẹ́rẹ́, ìgbà tí nọ́ọ̀sì yẹn wá dé, wọ́n wá gbàdúrà lọ sí room kan, wọ́n wá present òkú Mohbad. Ṣé àwọn ọmọ wèrè yẹn ni wọ́n máa ní Mummy Gonzales? Torí tí mo fi wá sókè, ẹ̀ ń sọ̀rọ̀ lady kan báyìí. Kí lórúkọ lady yẹn? GB, kí lórúkọ wèrè yẹn? G Baby àbí kí ló ń jẹ́ G Baby? Ṣé mọ̀ pé G Baby àti àwọn ọmọ ẹ̀ wọ́n ń sọ̀rọ̀ ṣá, àwọn ọmọ ẹ̀ ò fẹ́ rí sójú o. Mummy Stephanie, àwọn ọmọ G Babe ò fẹ́ rí sójú o. Wọ́n kọ́ ni, wọ́n kọ́ àsìyá, wọ́n kọ́ G Babe àsìyá láyé lọ́run. So for àwọn ọmọ ẹ̀ láti kọ́ yẹn, ó lè jẹ́ pé wọ́n ti rí i pé màmá àwọn sick and maybe she's refusing mental help. That's why they just decide to disown her. Parent lèmi gbọ́ pé wọ́n máa ń disown ọmọ. Tọ́mọ fi lè disown parent, ó gẹ̀tà sí bí o. Mummy Stephanie Gonzalez, ìgbà tẹ́ ẹ̀ ń ṣépè fún G-Babe, mo kàn rẹ́rìn ni. Èpè ti pa G-Babe náà. Òun àti Bukky Jesse, they are not different. Àwọn ọmọ Stephanie ò fẹ́ rí sójú, wọn kọ́ láyé lọ́run ni. Òun náà ló fẹ́ náà rẹ̀ sọ, kò ń ṣe pé à ń tẹ́lẹ̀ àràbù fún òun ló fẹ́ náà rẹ̀ sọ. Ó náà ọmọ òun bá òun sọ̀rọ̀. G-Babe ló sọ náà. Ó náà ọmọ òun bá òun sọ̀rọ̀. Ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló fẹ́ mọ? How will I put it? Wọ́n ní you can't give what you don't have. Ẹni tó bá nírú ẹni kò lè mọ iye ẹni. Ṣerú yẹn ló máa ní pé ọmọ ọlọ́mọ òun fẹ́ ní love ọmọ ọlọ́mọ? Somebody who doesn't even know what it is to love a child, because if you show love to your child, they don't need to disown you as their mother. For your child to disown you, probably she's toxic to them. Probably she has done damage to them when they were growing up. They just decide to cut her off. So èèyàn tó ò ní ọmọ tó lè rán níṣẹ́, tó ò ní ọmọ tó lè sọ̀rọ̀ ẹ̀ fún, ṣerú yẹn ló máa ní ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ irú Wùnmí tí kò mọ̀ rí from anywhere? Do you think she will care for Wùnmí? No. G-Baby is a bitter somebody, is somebody who is frustrated. Ó ti ayé ti tán fún, ó ti rọrọ ẹ̀ pin, ó ti mọ̀ pé òun ò lọ́rùn, òun ò dé láyé. And only misery love company. Somebody who is frustrated, who is bitter, you will want to spread that bitterness to everything around her. Àwọn ló ń pè ní kan, they are cancerous in nature. So wọn Stephanie, ẹ gbàgbé ọ̀rọ̀ G-Babe jàre. G-Babe báwo? Ìyẹn tó ti tán fún ìyẹn lè wá wà lára yín lé lórí. Mummy Stephanie, ẹ jọ̀ọ́, ẹ gbàgbé ọ̀rọ̀ G-Babe and so many, many, many of them like that. Ṣọ̀rọ̀ Détọ́lá la fẹ́ sọ ni? Tá a bá mú ẹnu lé ọ̀rọ̀ Détọ́lá ń sin àní kúrò bíbá ilé ni. Détọ́lá ọlọ́yàn triangle, ṣọ̀rọ̀ ẹ̀ la fẹ́ sọ ni? Détọ́lá ò ní ọkọ̀ gbélé ọkọ láàárọ̀ ṣùlẹ̀ rí. Ẹ mọ̀ pé kíyàn tẹ̀ ní pé èèyàn lọ sílé ọkọ Friday kó jáde ní Sunday, Détọ́lá ò ṣe é rí. Àbí kíyàn lọ sílé ọkọ láàárọ̀ Friday kó jáde ní alẹ́ Friday, Détọ́lá ò mọ. Ṣé mo common biscuit àbí lollipop wọn ò fi tọrọ Détọ́lá o. Lollipop, èló ló ń ta lollipop? Bóyá èló ló ń ta ní England mi báyìí? Bóyá £1. Gbà mí, ẹ lè rí lollipop bóyá 55 pence. Wọn ò tọrọ Détọ́lá pẹ̀lú lollipop tó kéré jù. Kí ló useless jù gan-an o? Kí ló useless jù? Kí ló useless jù? Lollipop, let's say. Wọn ò tọrọ Détọ́lá, wọn ò tọrọ Détọ́lá rí. Détọ́lá ò gbélé ọkọ rí. Ọmọ tó bí gan-an, wọ́n pín okó yẹn jọ fún ni, wọ́n pín sperm yẹn jọ fún ni. Lẹ́fí pọ́nmọ yẹn gan kò dá pé dáadáa, wọ́n dájọ́ fún ni. Àbí ṣé Tóyìn Alámàlà la fẹ́ sọ ni? Tóyìn tẹ́ pé wọ́n dáwó fún ni, her whole existence kò mọ̀ pé wọ́n ṣiṣẹ́ rí. Bó fẹ́ ra pad díẹ̀, wọ́n máa dáwó fún lórí Facebook ni. Pad tó fi ń ṣe nǹkan oṣù, wọ́n máa dáwó fún lórí Facebook ni. Bí ó fẹ́ subscribe fún Netflix, wọ́n máa dáwó fún ni lórí Facebook. Òun àti Jòsí wọn yàtọ̀ síra wọn, public project ni wọ́n. So many, many of them. Àbí ṣé yọ̀ọ̀kì la ṣé Pork Daddy la fẹ́ sọ ni, tó ń bẹ àwọn èèyàn kan send owó sí òun? Ṣé £50 kan ló sọ pé wọ́n ń bẹ àwọn èèyàn pé kan send sí òun?
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ la fẹ́ sọ? So many, many of them. Àbí ṣé vengeance tó yẹ pé òkú ayé ni kò gbójú ẹ̀ jáde rí? Bóyá àbírùn ni o, bóyá adẹ́tẹ̀ ni o, bóyá afọ́jú ni o, bóyá alágànná ni o, bóyá babysitter ni o, bóyá gateman ni o, bóyá èèyàn kan tó ń gbénu ṣáàkì ni o, nínú Ajégúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni o, tó yẹ pé àbíyàn tó ń gbé orí omi ní Òkòkò Michael, èèyàn kò síyàn tó mọ̀. So if you look at the category of people on that other side, to me, ìyẹn kàn máa fi wọ́n catch cruise ni. Ọlọ́run, Aries kú iṣẹ́. Hey, pẹ̀lẹ́ baby, ó máa ti rẹ̀ ẹ́ o. Ah, kò easy o. Tó mọ̀ pé fídíò yẹn sì ẹ máa ti rìn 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 kẹ́ tó rí fídíò yẹn, ẹ ti gbàwẹ̀, ẹ ti lọ sórí òkè. Ah, Aries Victoria kú iṣẹ́, pẹ̀lẹ́ kú iṣẹ́. Ah, akitiyan ẹ ó wà admirable. Kódà gan jẹ́ kó lọ join Nigerian government gan ni. Bíá Nàìjíríà gan bí ó tiẹ̀ máa move forward. Ah, tó bá ń pò fi energy sínú life àwọn ọmọ ẹ̀ ni, bóyá ó tiẹ̀ máa rí result, bí ó tiẹ̀ máa jèrè wọn. You understand, baby? Tó yẹ pé gbogbo wàhálà, gbogbo strength ẹ̀ yìí tó ń lò tó fi ń lé shadows yìí, if you can put 5% or 2% of it into your children's upbringing, probably they will amount to something in the society. Àwọn ọmọ ò ní jẹ́ miscreant kiri. Because tó bá ní àwọn ọmọ tí wọ́n ṣe yangàn ni, tó bá ní àwọn ọmọ tó yẹ pé wọ́n ṣe mú jáde ni, I'm telling you, you won't be filled with so bitter, you will be so busy. Ọlọ́run, because wàá máa gbé gbogbo wọn jáde, àwọn ọmọ ẹ, àwọn ọmọ ọmọ ẹ, they will take you on vacation. "Mommy, hello, I'm calling you, mommy, to book, I booked ticket for you to just go to Dubai to spend one week. Mommy, how are you? Mommy, how are you doing? I wanted to come and spend weekend with the kids today." Yóò ní ráyè, Victoria, you no go get that time. But because ìgbà tí ó jẹ́ kí wọ́n jókòó tọmọ, kó máa tọmọ, ó kó lòún dó kiri. Bí èèyàn ayé èèyàn ṣe máa bàjẹ́ ló ń bá kiri, bó ṣe máa bá ayé ẹni ẹlẹ́ni jẹ́ ló ń bá kiri. Because this your attitude, I'm very sure it didn't start today. You've been like that from the very get-go, Victoria. Because if at the age of 50 you are as sad, you are as bitter as this, I can only imagine during your youth, maybe in your 20, 30s, how you were. Ó máa worse jù báyìí lọ, because then you o mọ̀ pé o ṣì ní strength yẹn, youthful exuberant, o ṣì máa ní lára. And now tó yẹ pé because tí wọ́n bá ti dàgbà, ó ní tí wọ́n bá ṣe ń dàgbà sí yẹn, máa yógun jà. If you can be like this in your 50s, I can only imagine during your 20, 30s, time tó àwọn ọmọ ẹ ṣì ń kéré tó ń raise wọn. It shows that child, àwọn ọmọ ẹ wọn ní childhood, because you are full of bitterness. You don't know what love is. You don't know how to transfer love. So tó bá ń pé bó ṣe ń sáré kiri yìí lórí ọmọ ọlọ́mọ pé ká bá tèèyàn jẹ́, if you can channel that energy maybe into your children upbringing, maybe this time around, tó yẹ pé kó tó yẹ kó wà surrounded, kí àwọn ọmọ yí ẹ ká, kí wọ́n kọ́ rò mú ẹ, kí àwọn ọmọ mú ẹ, they should be around your table. Ọmọ láṣọ náà, ọmọ nìyẹn náà. Tó yẹ pé o ṣe nígbà tó àwọn ẹgbẹ́ ẹ̀ ń tọ́mọ tí wọ́n ń sow happiness into their children life, tó máa ń po busy, òṣì ló ń ṣe kiri, ìranu ló ń ṣe kiri, from ilé ọkọ kan sílé mi, ilé ọkọ kan sílé ọkọ mi, ọkọ kan òkú kọ́ńbọ̀dì ló ń ṣe kiri. Bóyá this time around ó yẹ kó máa gbádùn life rẹ̀, kó máa enjoy life, ó ní máa ṣòṣì bí ẹran aṣẹ́wó lórí social media. Ó ti tán fún ẹ ná, so èmi ò fẹ́ máa stress ara mi. Jọ̀ọ́ o, Victoria, ibi tá a ti máa ní problem lélẹ́yìí o. Kò ní bá mi ragbá fún ẹ tó bá mú fídíò yẹn lọ sí DPP office. Kí lè ní today is Sunday, lọ́jọ́ Monday ó máa ṣòfò dọ́jọ́ alẹ́ ni, ọjọ́ alẹ́ ẹ̀ máa korò tó bá gbé fídíò yẹn lọ sí DPP office, Victoria. Ṣé pé mò ń sọ fún ẹ sí so that èpè yẹn ò ní mú, èpè yẹn ò ní mú ẹ o tó bá ṣe the right thing. Ọlọ́run wá da ìkorò sínú life ẹ, sínú gbogbo èso ẹ tó bá mú fídíò yẹn lọ sí DPP office. God will make your way dark and slippery, Victoria, tó bá mú fídíò yẹn lọ sí DPP office lọ́la Monday. Monday, earliest Monday. Kódà àwọn ọmọ ọ̀dọ́ ẹ tó máa ń rán kiri, ọmọ pé Yomi ti di ọmọ ọ̀dọ́ ẹ ń sìn, ìwọ ló ń feed Yomi báyìí. Ọdún òtẹ̀ ló fẹ́ fi feed wọn náà, ló máa lọ ṣàgbé kiri, ló máa lọ tọrọ owó fún Yomi. "I am a rich woman, I have Bitcoin," and you cannot self-sponsor Yomi. You need to go round láti máa lọ tọrọ owó kiri. So much for a rich woman. Ìwọ tó lówó, ṣé o ò lè dá fàyà rọ gbogbo ẹ̀yìn? O ò lè dá fàyà rọ gbogbo ẹ̀ tẹ́ pé o gbọ́dọ̀ lọ ṣàgbé kiri fún Yomi.
So ṣáàgbé ẹ kiri, kò gbé kíní pangolo ẹ̀ bambiala ẹ̀ lọ ṣe bambiala ẹ̀ kiri, kò lè ra ticket èèyàn tó máa bẹ́ẹ̀ gbé fídíò yẹn, tó máa bẹ́ẹ̀ tra wọn pé fídíò yẹn wúwo gan. Ṣé àmọ́ kan tó fi máa ń gbé bullion van, tó fi máa ń kówó lọ sí báǹkì yẹn, sórí fídíò yẹn nínú bullion van ni kó wà, kẹ́dẹ̀ gba security fún un, torí fídíò yẹn ò gbọ́dọ̀ jáde o. Bullion van tó fi máa ń kówó lọ sí báǹkì yẹn, inú ẹ̀ ní kẹ́ gbé fídíò yẹn sí, kẹ́ wá mú àwọn Àmọ̀tẹ́kùn, kẹ́ gba sójà, kẹ́ dẹ̀ gba ọlọ́pàá, because kó má lọ compromise. Èmi kàn advice ẹ ni o. Ṣe hẹ́n, so ẹ kẹ́kọ̀ọ́ lọ gba bullion van, kẹ́ gba Àmọ̀tẹ́kùn, kẹ́ gba àwọn ọlọ́dẹ gan tó máa wọ bàǹtẹ́ sí gbogbo ara, torí fídíò yẹn lè lọ disappear. Victoria, má ní mi ṣe nǹkan fún ẹ o, èmi mo nice lálẹ́ yìí, so just take it like that. So kó gbé fídíò yẹn, kó wá gbé sínú bullion van, kó wá gbé siren, kó máa ṣe wáá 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 wáá. Tó o bá ní pé kí ló ṣẹlẹ̀, kó sọ pé ha, fídíò yẹn, justice for Mohbad ni o, èèrà ò gbọ́dọ̀ rin fídíò yẹn o. Kó wá kó gbogbo àwọn sójà, kó lọ sí army barrack, kó wá kó àwọn sójà dání, kẹ wá gbé fídíò yẹn, kẹ wá ní DPP àti dé o, bí wọ́n ṣe pa Mohbad tí ẹ̀jẹ̀ ń drip gbogbo ara ẹ̀, tó yẹ pé ẹ̀jẹ̀ yẹn ń gush báyìí, kódà gbogbo inú ilé yẹn ó kún fún pool of blood. Sà, fídíò yẹn leléyìí o, ẹ gbà á o. Tó bá ṣe bẹ́ẹ̀, Victoria, ìpè tí mò ń ṣe fún ẹ yìí, àárọ̀ àárọ̀ mọ́ o. Ọlọ́run á dààmú ẹ bó tẹ̀ ṣe dààmú ọmọ tí tán ní ojú wọn wá ń ṣe tán ní ọ̀nì. Ọlọ́run á dẹ̀ ẹ́ láàmú o. Omi ẹ̀já rẹ̀ ó máa dẹ̀ ẹ́ láàmú o. Tó bá ṣe nǹkan tí mo ní kò ṣe o, Victoria, ṣe pé mo ti advice ẹ, mo ti advice ẹ, gbé lọ sí DPP. Má fẹjọ́ pa mí, àwa gan lẹ́jọ́ lọ́wọ́. Má fẹjọ́ wèrè gọ́tà dẹ́tì, má fi disturb wọn bí. We no interested, we no get the time. Gbé lọ sí right quarters. Ẹ baby, gbé lọ sí right quarters. Ṣé ti yé ẹ?
No like as you dey gbé lọ. I no like as you dey gbé lọ, gbé bọ̀.
Jọ jọ Ẹ jọ dàbí tí ṣé mi wíire.
I make I no like you, eh.
Eh? I say make she I say make she put am for bullion van.
Make I
Make soldier come surround the video. Make all those Amotekun, make they come dey follow the video. Come watch a stand ovation. Because that video fit disappear o, Dabiti.
Èmi gan mo ti tag ẹ as a discovery, just like Mungo Park discovered River Niger.
Wo Victoria, má dá kan fi lóhùn fídíò yẹn, ó ní substance.
Ah, Bene,
Má dá kan fi lóhùn.
Benemi, if you know what I'm watching now, mo ti rẹ́rìn-ín, mo fẹ́ tọ̀ sára. Even Arífà ò nídìí ifá láti fi yẹ eléyìí wò. I'm telling you, Arífà ò bá consult ifá lórí eléyìí.
You see, you see, ah,
Arífà ti lọ slow video down. Ó wá ń show wọn ní louvers.
Hey, abẹ́ ẹ̀rọ lọ́hùn. Ah,
Ṣé modern house máa ń ní louvers?
Josie,
Ipe fídíò tó ń peddle káàkiri yẹn, ipe there is louvers in that house.
yeah.
Ipe because people's emotion and mental health is at stake now.
Oh, oh, oh.
And I'm just laughing pé ẹ̀ẹ́ ṣé pé even Arífà ò need láti da ọ̀pẹ̀lẹ̀.
Oh,
Ah, ayé Aries padà ta o.
oh, àánú ti ta pa o. I don't even, I did, to be honest, in my wildest dream, mi mọ̀ pé Aries lè stoop to this level.
I see, but you see, ah, evil, kò sí nǹkan tí evil ò lè sọyàn di o.
That British. Ah, ah, no, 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 no.
No, Aries is a testament that when your heart is bitter, it's cancerous. It would take over your entire being.
Yeah, I agree. I agree. I agree.
That's a testament of who Aries is.
Ah,
For real. Because Aries that I honestly, I take all my words back. Those days that I argued here that Aries was intelligent.
Ah, mo sọ fún yín pé kò ní intelligence, ó kò mọ òyìnbó sọ ni.
If òyìnbó wèrè wo gan ló ń sọ.
Ẹ no, as in òun òyìnbó tàtàtà láàrin wọn, ó ṣàn try.
I take those words back because if evil If that evil in Aries' heart would make her fall for this type of Ah, Tí Yomi tiẹ̀ lè má yà mí lẹ́nu because Yomi àtijẹ àti Mu Incorporated lòun ń bá kiri.
Ah, no. Ọ̀rọ̀ tí ó ti tán fún. Ìyá.
Ẹ̀hẹ́n. Àtijẹ àti mu lòun ń bá kiri ń tiẹ̀, Kátàkárà Resources Limited òun ni. But Aries, ah, ah, ṣé bí Aries ni lenders of nation?
Ah, ṣe èmi mo máa ń sọ all the time, Aries is ó pọ̀ ju church rat lọ. Èkúté church ó pọ̀ ju church rat lọ.
Because I would understand those who want to eat.
Ọ̀rọ̀.
Èmi rò pé Aries máa ń portray ara ẹ̀ pé òun yó, òun lòun sponsor everything. Àbó ń try láti recover owó ẹ̀ padà, bóyá ó ń try láti.
Èké ni agbe ló máa ń ṣe kiri. You will see her, ẹ máa tó ordinary 1 million, Aries máa para platform ni. She cannot raise 1 million her own. Ó máa para.
Àbó ń try láti recoup àwọn owó tó ti ná ni, because I don't understand. Ah, Aries of all trash, how can you?
Aries ò náwó kankan.
Gosh. This is the lowest of low, ẹ dákun.
Tàbí kíní ló ń náwó tẹ́lẹ̀ náà? What was this guy name? Pierce ni.
Yes, àṣírí padà tú.
Yeah. Ó kókò ń fi Aries ó fi front ni. Òun ló ń náwó yẹn tẹ́lẹ̀. I'm telling you, Sherry, this is what I'm going to say, yeah. If you look at Aries' antecedent on this case, there was a time tó yẹ pé Bolly B respected her. I'm telling you, because even though they were on opposite side, Bolly B thought maybe there's a good somewhere in her. And ìgbà yẹn, she still had some of her screw still like locked in. Ó sì ní orí pípé ìgbà yẹn. She kò tẹ̀ tí worst fún báyìí. The likes of Mide, they liked her. She gets. But because she was so filled with bitterness, she would have made some long-lasting friends on this justice for Mohbad. But she threw that all away because she was chasing shadows. She was trying to get at somebody who doesn't even know about her existence. Even if the person know you might just know Wunmi might just know her for her name, not that know her like 100 100. Me, you are surprised. He said this bá mọ favorite color Wunmi. Tó bá mọ pátá tó wọ̀ lọ́jọ́ tó this virgin yẹn. Tó bá mọ favorite food ẹ̀, she's that obsessed to that level. Ó ti di fanaticism fún Aries. Ṣé get? Ẹ ọmọ Wunmi, Aries is your biggest fan o.
Ẹ rí ọ̀rọ̀ Aries àti Wùnmí, ó ti di obsession.
Because That's what I'm saying, Mummy Yemi.
Ó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn.
Fanatism leléyìí. Ẹ mọ̀ wọn tó bá ní pé wọn fanatism
Ẹgbẹ́ Nàìjíríà ní Aries wà, á ti máa trail Wùnmí personally. Ẹgbẹ́ ní rẹ̀ tí Wùnmí bá lọ báyà máa rí ni.
before nǹkan. Before nǹkan, Mummy Yemi.
Á ti máa stall ẹ̀ káàkiri.
Who wants to come up o? I don't know. Ta ló fẹ́ wá sókè? Mi ò bá wọn ṣé Mummy Happiness ṣe wà ń bẹ̀ yẹn, president ṣe wà ń bẹ̀. Ṣé you understand? In fact, mi ní wà surprise tí Aries gan bá gbàgbé láti wẹ̀ lórí ọ̀rọ̀ Wùnmí. Mi rò bí ó ń wẹ̀ gan mọ́, mi rò bí ó ń change aṣọ gan mọ́, mi rò bí ó ń jẹun gan mọ́. Mi ní wà surprise. I won't be surprised tí nílé ẹ̀ gan bá ti di dump site gan because she doesn't even have, kò ní nǹkan tó ń fi time ẹ̀ ṣe mọ́ ju ọ̀rọ̀ Wùnmí lọ. How can you be that invested in somebody else's life? I don't know. Èmi ò rí rí eléyìí rí o, da British. Me, I never see this kind thing for my life o. Ah, àwọn Nigerian police gan, mi rò bí wọ́n wà this invested like that. Gbogbo àwọn EOD, àwọn Susan, gbogbo wọn, they might still be in the justice, àwọn Àníkìṣòfò. They might still be in this justice, but I don't think they are that invested because day to day have maybe one or two things in their life that takes their time. Maybe so lo ayé ẹ̀ ti bàjẹ́ o. Ah, no, she's always crying na Jolad. Eré tí máa ń sunkún lójoojúmọ́.
Good evening. Please, sorry to disturb or distract us.
Good evening, sir.
Please, I just watched a movie on Netflix, which is Adolescence. So I was like thinking, good night. I was like thinking if our intellectuals, like people like Pythagoras, Dawa, and probably we've got social workers here who can probably we can choose a day, they can choose a day to talk about this movie because it really talks about our kids and probably for those that have been here in diaspora for a long period of time, they can actually put we new parents into some things that can be done or things that are not supposed to be done to put our kids in the right path. I don't know if people can just go on Netflix, watch the movie, and We can choose a date to talk about it. People like Dawa, a lot of people I know, we've got people who can easily talk about this movie up here, and probably we can just discuss about it. That's just what I want to say. I'm sorry for
No, in fact, a friend of mine recommended the movie for me, but she said it's so emotional. I don't know.
Like seriously, it's just about a 13-year-old kid, boy who killed a girl in a school and so on.
I can't bring myself to watch it.
So, like, and a lot of things just went on in the movie, and it's just something we can talk about just to give we.
Ah, ṣé mo máa lè wo báyìí? Ah, I don't like it. Like, I don't know. More, I'm always emotional.
No, it's they didn't show. I don't think they really show because I've not really watched a lot of it because I just started of recent, but I felt it's something instead of these people giving us headache, it's something we topic we can just talk about probably because peer pressure, something related to Mohbad also happened in there, peer pressure, probably him being intimidated to join the group he doesn't want to join or he doesn't feel like joining, and so on and so forth. A lot of things in there. So probably it is a must for every parent, like someone just said. So please, we can just bring in some people just to talk about. We've got social workers who have been in this country for a long period of time and so on.
Of course, of course.
So they can easily just enlighten us on what to do with, because most people doesn't even know how to relate with their kids in this country compared to the way we were being brought up back in our country, the way we are being treated by our parents in our country compared to, because it's just a different world. Like few days ago, my son was went to school and he wanted to the mom went to pick him. I was in the car and he ran outside. So a car was coming. As I was shouting, the mom picked him up and she spanked him. And I was like, why will you do that? I was literally shouting at her outside, like, why will you have to do that outside? Like, if you want to do it, we just get home and we just a 3 years old kid. And was like, the fear of, ah, they are looking at you. Why will you? So really caught me that I and my wife literally had a quarrel for like 2 days. So a lot of things that can just, because I the movie is really, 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 really good, and I think we can just talk about it in a day and just for us to learn from it, for most especially people who are just coming into the country, just to learn a lot from it. So thank you very much.
Thank you so much. Thank you so much, sir. To be honest, we have so many social workers here. Yeah, oh, so many of them. We have so many social workers in but I think there is It's Adolescence, yes.
The title is Adolescence.
A friend of mine, even gone, she sent it to me like twice that I should just go and watch it. But she was like, ah, I'm because me, I'm very emotional when it comes to kids. Like, ah, will I be able to watch it?
I did a review of it on my page in case anybody wants to see the review.
Okay, I'll go and check it. I'll go and check it on Monday. Thank you. I'll check it.
The review, you're welcome. You're welcome.
Yeah, thank you so much. Ẹ jọ̀ọ́ o, Victoria sọ pé ìyáláyẹ ẹ̀ ń sunkún. Àní owó ló máa rógun ẹkú tó máa fi kú. Òkú ẹ̀ gan máa sunkún ni tó bá tún ní òun tún padà wá sáyé. Kódà gan tí wọ́n bá lọ ṣípò sí ẹ̀gbọ́n ẹkún ló máa sun nínú ẹ̀.
Bene, hold on now, Bene.
Ṣé ó sọ pé èèyàn sunkún ṣé fídíò
Bene, hold on, my love.
àwọn fi ẹ̀ṣẹ̀ ẹ̀yẹ?
Ṣé kò tó kéèyàn sunkún fọ́pọlọ tó kúrò lórí Aries? Ṣé kò tó ṣọ́rọ̀ tó kéèyàn sunkún fún ni?
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Ah, ìwọ là ń sunkún fún. Ah, ìwọ là ń sunkún fún because at least torí mannequin bá tiẹ̀ ṣì wà lórí àwọn èèyàn, I expect pé ó sì máa yí. Orí mannequin máa ń yí, ó máa ń respond to stimulus.
The British bí
Tán bá yí, á yí.
The British bí ìgbà dáyà mi ka ní pé tó bá jẹ́ pé Wùmí ló pa Mohbad, ṣé kinní yẹn yí? Ó ṣe báyìí.
So Aries bá ní we are crying, we are actually crying for brain that took flight from our head.
From your head.
À ń sunkún fún ẹ, ọ̀rọ̀ ẹ tó kàn bẹ́ẹ̀ sunkún.
Oh.
Báwo la ayé ẹ ṣe lè di báyìí sọ oníjàkú sí ayé ẹ di báyìí sórí íńtánẹ́ẹ̀tì orí ká má sunkún fún ẹ.
Ah,
We are human. Ẹ̀jẹ̀ ṣì ń flow nínú ara wa, a lè wọ ẹ́ káyé ẹ rí báyìí ká má lè sunkún fún ẹ. So yes, Bene is crying.
bọ̀dà
I'm joining her to cry for you. Ah, ìwọ là ń sunkún fún.
ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ẹ Victoria, ó kàn mórè ní Ọlọ́run gbọ́, ó mórè, ó dẹ̀ lè mórè tó máa fi kú.
Èmi fún ẹ ní advice kan tó máa ṣe sí fídíò yẹn, and instead of you to thank me, àbí kó tiẹ̀ ju rose fún mi, kó wá pẹ̀lú àwọn private account yẹn, bó tiẹ̀ jẹ́ flower àbí kó ju igi ewédú fún mi pé, "Ah, bẹ̀nẹ́ o, o ṣé o." Mò ń sọ bó ṣe máa transport evidence. Ah, ṣé kò tí mo ṣe ó kọ̀ pé etí fracas ló fi máa ń gbọ́rọ̀, etí fracas ló fi máa ń gbọ́rọ̀. Èmi fún ẹ ládvice pé kẹ evidence yẹn o, tó bá ti fẹ́ gbé lọ sí DPP office o, rent bullion van pé wọ́n security, because ó lè lọ fly. Mo pa evidence yẹn sìn, everybody ní Nàìjíríà ló ti wà compromise. Driver lè lọ gbé sá, àbí kó jẹ́ pé àwọn security yẹn lè lọ gbé sá. Mú àwọn Àmọ̀tẹ́kùn dání, àwọn ọlọ́dẹ tó máa ń ṣọ́ géètì, àwọn ọlọ́dẹ tó máa ń lọ pa ewúrẹ́, pa antelope yẹn, wọn kọ́ máa ń lógùn lára, mú wọn dání. Àti TSL máa sọ pé, ah, so TSL sọ pé fídíò yẹn useless. Ah, TSL tẹ̀ ṣe lọ́pọlọ. Ee, ara mi rí o, mo rí olóòtú.
A ní sẹ́ ńgbà tí hippopotamus ti lè wà tó ń debunk wọn, Tarifa ò nídìí láti gbé fáwọ̀ kó tó lè fi sọ pé then TSL tó jẹ́ pé
Ah, bó TSL lọ́pọlọ náà, dàbí tí TSL lọ́pọlọ.
So tí TSL tún ti join the list. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sunkún fún Aries.
Ah, Aries no give up.
One minute silence fún ọpọlọ, 1 minute silence fún ọpọlọ tó kúrò lórí Aries.
Aries no give up. One minute láyé kí dákẹ́. Dàbí ẹjọ́ ẹ ká ṣe one minute silence.
Kí Ọlọ́run kó bá wa tẹ́ ọpọlọ Aries sáfẹ́fẹ́ rere.
Sáfẹ́fẹ́ eré, àmín, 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 orúkọ Jésù.
Because
Lọ́n ṣàánú mi o. TSL debunk Aries. Ah, Aries, ó ti tán fún ẹ. Wàláì. Ó ti tán fún ẹ.
Wá là ń sunkún. Ah,
Ìṣẹ̀tẹ̀ nígbà tí Comfy ti lè ní òun disgrace Aries yẹn. Ah, ó ti tán fún Aries. Aries lọ pokùnso, lọ kú lẹ́lẹ́kejì. Lọ wá gọmọlé kó mú kó kú dànù, wàláì. Àbí kó wá wájú tírélà tó lọ.
àwọn èèyàn wá ń béèrè àwọn èèyàn wá ń béèrè nípa fídíò yẹn, kí n wo èyí tí mo save bóyá torí mi ní fẹ́ kán lọ kẹ́ lọ síbi.
Dàbí tó ṣe jọ ṣe lè send ẹ̀ sí mi kí tẹ̀ fi kí fi sùn lálẹ́ yìí. Ẹ mọ̀ pé mi máa like comedy. Kí even gan kí ni mo wò gan, Pirate of the Caribbean, mo ń tún wò again torí it's like èmi, I like comedy. Ẹ lè tún send kí fi sùn lálẹ́ yìí. Èmi like comedy. Ọlọ́run, life yóò ẹ wo, this life is too stressful ju pé kí n máa stress ara mi fún àwọn lunatics tó wà lórí TikTok. Táwọn family wọn ò bá lè lọ gbé wọn lọ tọ́jú wọn, problem family wọn nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ bá mi send ẹ kí fi rẹ́rìn.
Money money in various version. Ó dàbí èyí tí Arífà ń play lélẹ̀.
Send it sí mi. I would like to.
Okay.
So let me.
Okay, o ti send it sí mi. Bá mi send it sí mi. I would like to.
Àbọ̀ Àrífà, aṣọ fẹ́ máa jójú Yọ̀mí ni. Ẹ̀yà.
Okay, o ti send it sí mi.
Ẹ ní rí nǹkan kan, ó kàn yí, ó kàn mí ní o, kíkiní yìí máa yí.
Bá mi send it sí mi.
Máa yí báyìí.
I would like to.
Sister Mọ́ládé, ẹ̀rí kan, ah, evidence ṣòkè o. Sister Mọ́ládé, evidence ṣòkè o. Ah,
Help me to start it afresh and pause it.
Àlẹ́ ni tó lè gbé wa sí big screen o.
I'm going to show you people Let me play the video again.
I think moderators are not around.
Ibi tí Yomi padà báyé Aries dé lẹ́rí yìí o.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, diabetes.
Now let me show you the second
Ẹ jọ̀ọ́, ṣé àwọn 100 ló wà ní fídíò yẹn?
as well.
Ah, ẹ ṣáà wo second one again.
Mi ì tiẹ̀ rí gan. I'll go and check your ṣé ti gbé sórí page yìí.
No.
Ẹ lè post ẹ̀ so that we can access it. But ẹ jọ̀ọ́, voice mi dà gbogbo kìíní.
Àwọn ẹlẹ́lẹ́yà.
These are different backgrounds.
And now people is stupid.
Ìyá àgbà kalẹ̀.
Wọ́n ẹ ẹ kalẹ̀ gbogbo lè ṣe fẹ́ gbọ́.
Yeah.
At this point, I've gotten to a state tó yẹ pé ẹ kò yẹ kẹ́ máa dẹ́rìs lọ, ẹ ti mọ̀ pé ó ní mental health.
A kàn fi ṣe yẹ̀yẹ́ ni, ìyá àgbà.
Àbúrò Kẹ́mi ṣe ṣe láwọn mẹ́tẹ̀ẹ̀ta, Kẹ́mi, Aries àti Yomi, ẹ̀gbọ́n àbúrò àti ìyá ni wọ́n, so ó wò ókè.
Ọ̀. Ẹ̀gbọ́n àtàbúrò ni mẹ́ẹ̀ta ni wọ́n.
Ìyá wọn ni Kẹ́mi Olúnlọ́yọ̀, so that's fine. Ṣe rí movie lèmi fẹ́ sọ, adolescence yẹn, tó o bá lẹ́mìí má lọ wò ó.
Ah, èmi ò lẹ́mìí ò, ìyá àgbà o. I'm a soft o.
Because you have to under you are, but then you still have to understand how did sórí fíìmù yẹn, bọ̀dá tó sọ̀rọ̀ lẹ́ǹkan, ẹjọ́ fíìmù yẹn bó ṣe end, Does it mean this boy ló pa bọ̀bọ̀ yẹn ni, or ó lu ọ̀bẹ ẹlòmíì ló fi pa gẹ́ yẹn ni? Ó tẹ bá rí gbogbo àwọn nonsense táwọn adolescent, ẹ máa check kíní àwọn ọmọ yẹn jọ, ẹ máa check everything táwọn ọmọ yín bá ń ṣe.
Níbo ló wà? Ṣé Netflix ni àbí Prime? Níbo ló wà?
Netflix, Netflix.
Netflix ni. Netflix. Àwọn Ireland ló ṣe or something like that, torí òyìnbó wọn ó yàtọ̀ sí ti London tí mo mọ̀, ó lọ́gàn. Irish ló ṣe.
But is it a true life story, Yagba?
Wọ́n ní kí n má spoil ẹ̀, wọ́n ní kí n má spoil ẹ̀, mo ti dákẹ́ nu.
Okay, Yagba, is it a true life story?
No.
Okay.
I don't think so.
And then I can watch it. I can watch it then.
It's not how èmi náà máa ń ní emotion lórí true life.
If it's not, I'll watch it.
Èmi náà máa ń ní ẹ̀, but èmi máa ń ní But it's not true life.
Yeah, true life, man, emotion. Yeah, since it's not true life, I can watch it. Yeah.
But I'm just saying pé like, ah, come on. Social worker gan, ah, ah, wọ́n ní má spoil ẹ̀, jẹ́ máa lọ. Mi ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ movie níbi táwọn èèyàn tí wò.
But Yagba, only true life story ni o.
Eh, could look like true life story though.
Èmi ò lè wo, mo sorry o. Because I don't know.
Kò look like bóyá nítorí mentality orí mi dẹ̀ ń sọ pé kì í ṣe true life, because mo kọ̀ déédéé documentary, oh yes, true life.
Then it's a true life then.
It's a true life. Mo kàn wò pé ah ah, kò lè jẹ́ bẹ́ẹ̀, is a mistake. Ṣé mo bẹ̀rẹ̀, I did not go to bed until I finish.
Oh my God. Oh God.
Táyé social worker lẹ rí yẹn, you want to see it, you want to know, you want to why yóò jẹ́ kí n sùn.
I get it.
Mo wá ṣe tán, lójú mi wá lọ lẹ́gbọ̀ọ́, mo náà lọ́ọ̀ mo rírì.
But Yagba, to be honest, it's good films like that for you because of your film.
It's good. Yeah, I know, I know.
So it's good.
I mean, kò bá mi, kì í ṣe pé kíní, that's the reason gangan tí mo ṣe wò ó pé ah, because I always bring my kids to watch. I ask them to watch all this.
Family problem àwọn.
Wọ́n tiẹ̀ ti ní káwọn kọ́ lọ discuss about it in school fún àwọn ọmọ kéékèèké gan.
Yes, because I talked to my son.
Ah, ó tó bẹ́ẹ̀ o, Grace Foundry, ó tó bẹ́ẹ̀ o, ó tó bẹ́ẹ̀ o.
I made my son watch with me. It was like we were both together watching it. Like seriously. Adolescence, Mommy Titi Layo, Adolescence no Netflix. It's really a good movie. I'm not gonna lie.
Mama sunkún ni.
It's a good movie. Just make sure you monitor your kids. Let them be able to talk to you. Bí mo ṣe lè pariwo tó, ẹ gbàgbé, ẹ máa ń pariwo gan-an táwọn ọmọ bá gbẹgbẹgbẹgbẹ kí ni kó lọ́dọ̀ mi kúkú rẹ̀ sùn.
Ọkọ̀ tó ń lè wò pẹ̀lú àwọn ọmọdé ni.
Ẹ lè wó pẹ̀lú ọmọdé, yeah.
Yeah, Mommy Yemi, if your actually your kids can learn too.
Àwọn ọmọdé gan ló ní, àwọn ọmọdé gan ló ní fíìmù.
Learn from it. Ọmọdé ló ṣe é.
Àwọn ọmọ mi ló, àwọn ló ti ń wò last week tá TikTok ò jẹ́ kí n concentrate.
Grace found
It was a very, very emotional film.
Wọ́n ní mummy watch. Wọ́n ní mummy mi ò jẹ́ concentrate o.
Very emotional. And when you talk of bullying, oh, hello, wo, you can relate to me. Hello, wo, in another way, the bully aspect. Hello, wo. People should watch it. Pé ọmọ kan sọ pé kìíní tẹ́ bá ti bá wọn jà tó ẹ tún bá wọn sọ̀rọ̀, wá tún fọwọ́ fà á mọ́ra, you know why I'm doing this? Tó bá tún tẹ́ stage kan, wà tún bú sẹ́kún sí wọn lórí pé "Eh, ṣàánú mi, má jẹ́ ìṣiṣẹ́." Wọ́n á máa sọ pé bó ṣe wá ló ṣe padà. Gbọ́ bá tún bú sẹ́kún, wọn máa tún wẹ̀ pé okay, it makes sense, wọ́n á tún change. So many ways lèèyàn lè fi mú ọmọ.
Máa ń bọ́mọ jà.
Kọ́lọ́ má jẹ́ kọ́mọ wá ṣìrìn.
Àwọn ló ń bọ́mọ jà. Kọ́ gbógun tọmọ 23 years old, àwọn olórí burúkú.
Terry, Grace found me. Mo sọ fún yàn pé don't be deceived by my like ọgbà this thing. I'm a very emotional person o.
Ìmí ta fún èmi pẹ̀lú àwọn
Ayé èmi náà máa ń ké o. Ẹ bẹ̀nẹ̀ bẹ̀nẹ̀, mi ò lè wo movie, mi ò lè wo movie kan ṣe wedding, love story movie, tí n bá bá yín wò pẹ́rẹ́, máa yọ mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni, máa yọ mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni.
Halfway with them.
Bọ́ ń sin èèyàn gan tí ìyàwó àtọkọ tọkọ ń sin ìyàwó ẹ̀ tó wá bú sẹ́kún. Mo wò kan ní orí Instagram, wèrè kan wá kọ síbẹ̀ pé wọ́n make up. Mo ní kò ní dáa fún ẹ bó ṣe sọ̀rọ̀ yẹn, ò ní kú rẹ, Ọlọ́run àjẹ orí rẹ̀. Ṣé ò ń ṣe eré? Kí ló tẹ̀ máa ń ṣe nǹkan púpù yìí náà? Because èèyàn sin ọkọ ẹ̀, ó lo ṣe mọ̀ kó lo, bóyá wọ́n fi powder sójú ẹ̀, wọ́n fi sójú àwọn ọmọ yẹn bọ̀ lẹ́yìn tí mọ̀ kójú wọn ti wúwo, wọ́n ti ké ẹ̀ kọ́ wá ní kọ́ wá believe wọ́n ṣe make up. Mo ní you are stupid. Mo ní kí ló máa ń ṣe yín náà?
Ẹ wò ìyá àgbà Ìyá àgbà, this is what I'm going to say. Ẹ wò, ẹ má jẹ́ kí n sọ fún yín. Ṣé rí aṣọ tá a máa ń wọ̀ yìí, ó máa ń bo so many things.
Ó ń bo so many things.
There are some people that There are some people that pé wọ́n sick ju wèrè tó yẹ kó wà ní wòwò gan lọ.
Ó bàṣírí. Tó wà ń ta lọ, bẹ́ẹ̀ ni.
I'm telling you.
Bẹ́ẹ̀ ni, I agree with you. Example aláǹgbá ẹgbẹ́ ògiri tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn yẹn.
I'm telling you, the earlier people realize this, àwọn couple ní máa, I'm telling you.
Èèyàn ní máa bọ́dà rẹ̀. It's so much, it's so much, it's ridiculous. And I was like, why would you say this under somebody else's post?
Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tẹ́ ń sọ pé Aries ń sunkún pé ó ń porúkọ mi, Dàbítìsì ni kò pé o, Dàbítìsì ló na Aries o. Ọwọ́ mi ò sí bẹ́ẹ̀ o.
Ẹ tó bá porúkọ ẹ̀, òkú lọ, òkú tó kù gan ṣáà ń porúkọ ẹ̀ ní jẹ́ kó máa pariwo ẹnu ẹ̀.
Mo kàn support Dàbítìsì ni o. Aries Aries pé Dàbítìsì o, èmi ò sọ̀rọ̀ púpọ̀ o, mo kàn agree Dàbítìsì ni o.
Ẹ láìkí wàhálà, ṣé ẹ wá ń bẹ̀rù ẹ ní?
Ẹ no, báwo ṣe máa bẹ̀rẹ̀ mi máa kàn ń pull legs ẹ̀ ni.
Ṣé ń bẹ̀rù ẹ̀? Ok. Ẹ ẹ
Ọmọ òṣìṣẹ́
Èmi máa fi Aries cash cruise ni o.
Bẹ̀nẹ́ kẹ̀ Bẹ̀nẹ́ tó ń cruise. Ìyá àgbà Bẹ̀nẹ́ ń cruise.
ẹ yẹ fi wèrè.
Yàrá ìyá ẹ̀.
Èmi mọ̀ pé bẹ́ẹ̀ náà ń ṣeré ni mo mọ̀ bẹ́ẹ̀ náà tó bá ti gòkè pẹ̀lú Aries,
Èmi máa
Yàrá ìyá Aries kò
bó bá kí jòsí gan
ẹ wò ìyá àgbà, ìyá àgbà,
ní da fún ìyá tó kò ní da fún ìyá
mọ́lẹ̀,
ìyá àgbà, ìyá àgbà,
tó bí wàhálà sáyé.
bó bá kí jòsí gan mọ́lẹ̀, tó bá kí jòsí mọ́lẹ̀ pẹ̀lú yẹ̀yẹ̀, máa rẹ́rìn, máa fẹ́ dákú mọ́ ń gbẹ́.
ìyá àgbà, ìyá àgbà, cruise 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 ni máa fi pa Aries wàláì.
Ìyá tó bí Aries ayé ìyá ò ní da torí wàhálà ló dálẹ̀ fún wa láyé yìí.
Ẹ
Àní cruise ni máa fi pa Aries wàláì, ọ̀rẹ́ ò nídìí kí hàn serious torí ó ti tán fún ẹ, ó
ah.
Bẹ̀nẹ́ mi síá kọ́ nìyẹn, síá kọ́ nìyẹn, síá.
ti tán fún ẹ. Ọlọ́run.
Bẹ́ẹ̀ lọkọ Aries yẹn yìí. Àwọn lọkọ.
Dàbítìsì Ọlọ́run, mo ti mọ̀ pé máa porúkọ mi, mo ti mọ̀ pé máa porúkọ mi,
Ó máa ń dùn mọ́ mi nú.
Ṣó ń gbọ́ yín ni? Ṣé ó gbé fóònù mi ò fi ń gbọ́ yín ni?
Nígbà yẹn ṣe máa ń gbé.
Òun kẹ̀ á ló ti ó ní bí lòun ń gbéṣẹ́.
Èèyà.
Ẹ ó mú yàrá, ó máa ṣe o. Ẹ kún gòkè wá.
Ètè mi sí wèrè àjẹ́.
Ilé ilé ẹ gòkè wá.
Ẹ jọ ẹ Dàbítìsì, ẹ Aries, mi lè nu ẹ pa kẹrẹ kó má kígbe wọn bí ẹ̀dá wàláì, mo lè bẹ́ẹ̀ tó owó le, mi lè nu ẹ pa kẹrẹ kó má pariwo sá wọn kan bí ìyá ẹ̀dá.
Ẹ èmi ti ẹ lè pa mí lórí platform
Ah.
Ó máa wà bí ó dẹ̀ máa wà lọ́dọ̀ Ìyábọ̀
yìí, èmi ti relax o.
Èmi ni wọ́n dàda mother your freaking God forsaken daughter.
Òjó. Ó máa wà lọ́dọ̀ Ìyábọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni Ìyábọ̀, ẹ ní sùúrù, kí ni
Wọ́n máa sunkún, ò ní sunkún kẹ̀.
Á máa ṣọ́ yẹn náà.
Ìyábọ̀ Òjó ṣe fún wọn nísìn?
Ah.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí nìyẹn tún ṣe fún wọn?
Á máa ṣọ́ bóyá ó máa ṣọ́ bóyá mọ̀mí máa wà bẹ́ẹ̀.
Torí pé ó support Wùmí náà ni ó tẹ́ ló bá ti support Wùmí náà ta wọn.
Ó máa ṣọ́ mọ́mù mi ní ibi tẹ̀mí ẹ̀yìn sí.
You don't have to do anything for them.
Bọ̀ ṣé wọ́n ti ṣé gẹ̀ẹ́ yìí ti realize wípé nobody tó go against Ìyábọ̀ Òjó tó sọ̀rọ̀ ẹ̀ ní one way or the other tó ní fi yóò ní ọ̀tá ẹ̀ ò ní péjọ́ 7, òun fún ara ìjọ́ keje yẹn ló kú o. Mo ti rí èèyàn méjì bẹ́ẹ̀ o, àbí méjì àbí mẹ́ta bẹ́ẹ̀.
But the thing is that the thing is that Ìyá àgbà, ẹ má stress nípa Ìyábọ̀. Ìyábọ̀ doesn't even know about these people existence. Ọlọ́run tó tẹ Ọlọ́run.
Kò tiẹ̀, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, kò tiẹ̀ kí à ń pa wọn, kò tiẹ̀ rán wọn, ìyẹn ṣé yẹn rán wọn ṣá.
The thing is that Ìyá àgbà, Ìyábọ̀ has so many good things happening in her life to even realize this with people like I'm telling you, ẹ gba Ìyábọ̀
To realize pé wọ́n exist. Bẹ́ẹ̀
Ẹ wo pẹ̀lú ẹ̀ bó ṣe wà má sí ìfẹ́ wà rò bó ṣe tọ̀nà fún
Ìyábọ̀ tẹ̀ rí wọn.
ẹ wo èrò bọ́n ṣe turn out fún kínní fífi olódodo yẹn.
Ìyábọ̀. Look at the premiere. Premiere.
Mo ti sọ, mo ń lọ Nàìjíríà, tí n bá délé mo ń lọ wò ìṣàmì ìsábà lọ máa wo múfì wọn.
Ìjọba post sports o.
Màá dúró kó gbé wá sí diaspora náà.
Wèrè kan tún ti
Màá
Ẹ má jẹ́
ní
lọ wò ó.
ọ́ dà mí, ẹ má jẹ́ kó dà mí sínú yàrá aláǹgbá o.
wèrè kan tún ti ní Wunmi's camp are just toying with your emotions.
Àti
Ìwọ tó type, ìwọ dòdò àbí dòdò tó type kiri yẹn kò ní bá mi ra gbá fún ẹ.
Kí ló ní Wùmí?
Kí ló kàn wá? Ṣáwa la release fídíò.
kọ́ wá sí kí la tún ṣe?
Kí ló ló tún ṣẹlẹ̀?
Ọláwa là ń toy pẹ̀lú emotions with the video. Ṣáwa la release fídíò.
Ṣùgbọ́n wọn lọ́wọ́ nǹkan tí ò sọnù kiri.
Wèrè pọ̀ lórílẹ̀ àlàyé.
Ọlọ́ọ̀ mi dẹ̀ mi dẹ̀ rí bá wí dòdò gbogbo
Ah, wàhálà wà o.
Èèyàn tó wọ̀wọ̀ kú wà máa rí ìtúkù mí náà.
èpè tó yẹ ká gbé ẹ̀ṣẹ́ Aries ló máa gbà.
Bẹ́ẹ̀ ni o. Ẹ wọ ẹ̀yin
Torí
Ẹ Àbàtì Àbàtì ṣé o ti ń Àbàtì, ṣé o ti ń prepare for evidence tó máa ṣókì báyìí?
tèmi, ẹ jẹ́ ń fi yín lójúrí Sunday lè ní mú lọlé o, wọlé lọmọ ń lọ.
Àbàtì, ṣé o ti lọ gba lọ́ọ̀yà fún mi, Àbàtì? Torí lọ́ọ̀yà tó máa represent mi wọ́n máa 200 o, wọ́n máa 200 o.
Ẹ ẹ títí láyọ̀ bàbá Ẹgbẹ̀jì, Ẹgbẹ̀jì olóògùn kà. Bẹ́ẹ̀ ni, bàbá Ẹgbẹ̀jì ló ń pe bàbá yẹn. Ẹ ṣé mọ́mì.
Ah, Dabitish, lọ́ọ̀yà tẹ máa gbà máa 200 o. Ẹ̀hẹ̀n. Èmi gan màá lọ gbọ́n wig mi o.
Nígbà tí
Wig mi màá lọ represent mi o.
Voice. Màá lọ
Anita náà máa lọ gbogbo yín tẹ̀ lọ́pọ̀.
fídíò yẹn gangan, wọ́n ti gbé different different voice lé lórí different different houses.
Ah, àwọn yéè
Ibùdó wà lórí different
Ààrẹ jọba wa pé ó sì o, wọ́n ti pause.
fídíò yẹn gangan gangan. Bí gọ́ọ̀mẹ̀ntì bá ṣiṣẹ́, wàá mọ ibi tí fídíò yẹn ti wà.
Wọ́n ṣàpariwo gọ́ọ̀mẹ̀ntì ò sí,
the government máa wà useless o.
Fídíò yẹn
Government ò ríṣẹ́ ṣe mọ́ o.
wọ́n ṣe fídíò yẹn, wọ́n ṣe nìkan ní báńkì, ó wà lórí many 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 many.
gọ́ọ̀mẹ̀ntì ò ṣiṣẹ́. Ṣáyé tí yín ni gọ́ọ̀mẹ̀ntì wá, ẹ̀yin nìkan ni gọ́ọ̀mẹ̀ntì wálé ayé àbẹ́ ń ṣe èrè àwa tó kù tá a dá gọ́ọ̀mẹ̀ntì láàmú nǹkan.
Kí ni ní ìwé ẹlòmíì wọ́n kàn gbé just normal video tó lọ bí 100 now, tó lọ bí 30 concept 30 rí different type tó yẹ the same voice.
Ẹ get out, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ fi gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lẹ̀. Ẹ jọ ṣọ́ọ̀tì yín.
Definitely ó lè jẹ́ tó ẹ̀ka mọ̀
Ẹ, àwọn wèrè àìmọye bọ́.
Ní sùúrù Àrífà, ẹ tó move on pẹ̀lú ẹni tẹ́ ń dúró dè lórí TikTok.
yẹn wọ́n máa ń play pẹ̀lú ọbẹ̀.
Ṣe rí voice yẹn? Arab country ni voice yẹn ti wá. Ẹ jẹ́ let me open it.
Ah, olórí burúkú ní Àdùkẹ́. Mo ṣe fẹ́ fojú Aries gbolẹ̀ yẹn.
Àkànjọ ń ṣe idea ni.
Wèrè ni ẹ́. Ó fẹ́ máa debunk Aries.
Mi bá yín tí yín jà, ẹ máa.
Àdùkẹ́.
Èèyàn kan náà ti comment sí comment section ipe ahẹ́n, ẹ jẹ́ n bá yín gbé sí náà, ìyẹn náà ti fẹ́ play Arab video tán ti get ẹ̀.
Àdùkẹ́, ó debunk Aries. But the British, nǹkan táwọn èèyàn ń ṣe fẹ́rìs ò dáa o.
Fídíò tá à ń sọ̀rọ̀
Ẹ ẹ̀dẹ̀ jẹ́ kí Aries tẹ̀ reign.
Posted it.
Ẹ tẹ̀ jẹ́ kó tiẹ̀ fi tẹ́ kó fi trend fún one week kẹ́ tó máa debunk ẹ̀, kó dáa.
Ṣẹ́rí.
Ah.
Ó lulẹ̀ ni.
Aries, má bínú, má bínú, tún gbé mi jáde eléyìí rà kó.
Okay, tó post fídíò yìí lélẹ̀. Ṣẹ́rí. Ọjọ́ on the 13th of September 2023. Ẹ jẹ́ ká wá lọ sórí voice yẹn. This is the voice. This voice is from Khan.
Ẹ Àdùkẹ́, kò dáa o, nǹkan tó ń ṣe fẹ́rìs ò
From this person.
kò dáa.
Khan. This voice is from this person. This voice, èèyàn tó ní voice yẹn gangan tó máa tó lè claim copyright voice yẹn, ọ̀dọ̀ Arab ló ti wá, which is Khan.
Ló bá tán. Ah,
The voice and video tó ní picture, video tó fi ya orin yẹn gangan
Aries olulẹ̀.
Aries, Àdùkẹ́ ni kò fèsì o, fi benevolence ilẹ̀ mi kọ́ mò ń debunk ẹ o.
gangan ló ní.
Ẹ̀hẹ́n. Kò jẹ́ kó rí ẹ pé o tó bá yẹ pé tó bá fẹ́ kí Ọlọ́run kó àlákà ẹ o. Ẹ̀hẹ́n. Èmi fún ẹ ládùúgbò bó ṣe máa transport ẹ ni o.
And video yìí tẹ̀ wò yìí, Arab country video ni. Òun gangan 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 ló ní voice yẹn tó bá máa claim copyright voice, ẹni tó máa claim ẹ máa
Ẹ wọ́n lérìsí jábọ́ ńgbà tó rí. Ẹ wọ́n ní Yomi jábọ́ ńgbà tó rí pé.
Wọn ò bí da, ó máa jábọ̀ ni Yomi kẹ̀.
Ẹ máa wò ó. Ṣe rí ibi tí voice yẹn ti wá o.
Ń ṣẹlẹ̀ yìí no irọ́ ló ń pa fún mi. Monday gangan ni ọmọ yìí náà pa ọmọ yìí. Ló jẹ́ bàbá bold enough láti jáde láti ṣẹ̀ṣẹ̀ wá jáde láti announce pé dá.
Owó ni kókó, owó ni kókó, owó ni kókó, owó ni kókó. Brother, listen, at this point, we should not speak for anybody or speak their mind. See, all this, ẹnìkan ò mọ̀, wọ́n sọ fún wọ́n bá sọ, ẹ̀wọ̀n ìṣà mọ̀. Leave all, make we leave all those things. It's enough. It's high time we stop all those things. We should not speak for anybody or think for anybody. Àwọn ibi tí wọ́n ti dábìrì àwọn ẹ̀rú gan, wọ́n ti parọ́ jìnnà gan, wọ́n ti scope àwọn èèyàn gidi gan because they are covering a lot of nonsense. So we should not speak for anybody. We are the one looking for ABC. We are the one trying to debunk or try to, why up until now? Wọ́n mọ̀ pé máa ti yọwọ́, ó ti yọwọ́, ti yọ ẹsẹ̀ kúrò nínú case yìí, but wọ́n ṣe ń parọ́ fún àwọn public pé yes, ẹ̀yìn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà ńbẹ̀ bákan àwọn kan àwọn ibi kan ń parọ́ oríṣiríṣi ni. We should not speak for anybody because àwọn ò sí ńbẹ̀, a sí ńbẹ̀, a dẹ̀ mọ ohun tó jọ sọ. Ṣé you understand? Okay, a ní pé ẹnìkan ò mọ̀, ẹnìkan ò mọ̀, but ṣèbí lẹ́tà àbọ̀ pé bàbá bá wọn ṣe meeting. Meeting wọn náà jọ ń ṣe ìgbà Mohbad kú, ìgbà náà ṣe meeting ní ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ gbẹ wọ́n disagree, ẹ wọn pè àwọn ní fún second meeting. Ìgbà wọn náà ń pè àwọn fún meeting tó bá gbọ́dọ̀ tọ́ ni ikú yẹn kọ́, ó wà sudden and ẹsẹ̀kẹsẹ̀ ńkọ́ náà fẹ́ sáré symbol yẹn. Inú time yẹn, èwo time náà ní mẹ́tọ́ fẹ́ sáré ṣe meeting ọ̀rọ̀ ogún òṣogún tó fi di pé wá di pé àwọn méjì ọ̀n wá ní agreement, because according to them, ẹ̀wọ̀n pa àwọn ọjọ́ Tuesday, ẹ̀jọ́ Wednesday wọ́n fẹ́ lọ sí. Ṣé in between Tuesday náà ni wọ́n ti sáré ṣe meeting ọ̀rọ̀ ogún òṣogún? Baba, we should not speak for any of these people anymore. Make àṣírí wọn kó máa tú jáde jáde, kó máa tú. Fine, àwọn náà yin ọmọ tó kú kọ́ máa kọ́ rú ẹ̀ mọ́ ni, but enough of hiding, playing seek and hide or whatever. Àti had enough of that. So we should not be speaking for anybody pé ẹ bóyá olóko ó fẹ́ ní pé ẹ mọ́tò yẹn kò gbàgbẹ́ yẹn ni. Mi ò mọ̀ kó tó wà lórí owó ní kókó, so I cannot be speaking for you or finding excuses for you. Is enough of all these things. Ẹ jọ ń lọ lọ́hùn, but I'm not, you are, I mean, it's your opinion o. I'm not saying you shouldn't speak your, but I mean, I just feel it's high time.
Kò sí ọ̀nà sir. It's understandable. Kò sí ọ̀nà. Yes, sir.
Guess what? Owó ni kókó. Let me buttress on this again. Imagine a lady saying pé the publication we saw pé Mohbad kú jọ Monday tí bàbá ṣe tọ́ ni pé bàbá ló kọ síbẹ̀. Ẹni pé bóyá typo error ni, bóyá wọ́n ṣe mistake ni, bóyá kò ṣe nǹkan tó yẹ kọ nìyẹn ní pé ó kú jọ Monday. Can you believe that? This is the same Punch. Ẹ̀yìn inú affidavit yẹn gbòkè o, bàbá ní pé ó kú jọ Monday. Ẹnìkan wá ní pé ẹ ṣé bàbá ló kọ́ ni, ẹ ṣé bàbá ló type ẹ ni? Àwọn náà ń kọ́ bọ̀ eléyìí nísìnyí because àwọn èèyàn ti ń bounce on them pé yẹn after how many months you are now saying the boy die on Monday. Ibo lẹ ti gbọ́ yẹn? Ibo lẹ ti gbọ́ yẹn? Forget bàbá tó bá wọn ṣe àti ìlú tọ́psí àbí wọ́n ní pé wọ́n ti wà, wọ́n ní pé wà sealed, àwọn ò tẹ̀tí ìjà. Ṣé wọ́n tó á já ń sìn ni tó fi mọ̀ pé ó kú jọ Monday? Because guess what? Wọ́n rí pé a ti ń close, a ti ń close in on all of them, a ti ń close in on all of them. Àárọ̀ ni ẹni tí ó ṣaláìsí àdéhùn gbòkè o. Fún ẹni justice òótọ́ but wọ́n táwọn fúnra wọn tó máa ń fún wa ní dàkọ̀, tó ń fún wa ní gbódúdú sàn, how we wan take get justice for the family? That is the most painful part of it. Àfi yọ bàbá gbé bàbá ọmọ kú, kò ṣe tó dùn mọ́nú pé ókè o, inú kọ́ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí wọn, but ìgbà tẹ́ bá tó wá ń fún wa ní gbódúdú sàn, how you wan take get justice? That is just the issue tó wà lẹ́yìn sìn. Supreme tó wà lamẹ́ríkà, ṣé ọmọ bàbá rí ni àbọ̀mọ̀ bàbá rí ni? Look at the way she spending money sleepless night lórí platform, but àwọn kan ń da àwọn kan láàmú, àwọn kan ń da àwọn kan ní ríboríbo.
You are making valid sense, J Clock.
Ó Ó máa dùn yàn náà.
You are making valid sense.
How many times this same country queen
Valid sense. You are making
and pé mo in class, I'm going to the class. From class go, she couldn't wait to finish the class and come back to join the platform. All those things, nobody can buy it. You can never buy those, I mean, those support.
Lo earpiece. A máa gbé earpiece sẹ́tì ní colleague a máa teach.
You cannot buy those moments.
God bless you, J Clock o. You make sense.
Later, later, ẹ wá dá aláàmú.
We cannot speak for anybody. Owó ni kókó. Nǹkan tó bá sọ la máa dè mú. Àmọ́ nǹkan tó wà nù wọn. This is what they say we will hold. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ parọ́ wípé Mohbad kú ní on the 12th of September, you will go down for obstructing justice. Àtàgbánú yín, àtọmọdé inú yín. Tẹ́ ẹ pawọ́pọ̀, tẹ́ ẹ change date yẹn from 11 to 12. Ẹ ní escape. You won't escape. Any escape.
Good evening, everyone. Good evening, everyone.
Good evening.
Yeah. You see, what I want to share with you guys is not really much, but I just want you guys to understand something. You see this justice for Mohbad that we've all been together for the past almost 2 years now. See this family, the family as a whole, Baba's family and Wumi's family, they already both know what happened to Mohbad. You see, the both family are not looking for justice. If you go back from the beginning, it's already it's conclusion. Let me put it that way, including Baba. Baba as the father of Mohbad, do you understand? Baba might not want Mohbad dead. Do you understand? He might not follow the idea of killing Mohbad, but he knows that He knows people that are wanting Mohbad dead. Let me put it that way. Baba knows people that are wanting Mohbad dead, and he felt like there is nothing he can do. He felt like he cannot do anything because he has nobody. So it was an agreement between all of them in that house. Both Wunmi, both Adura, Darosha, every one of them. They know that they actually want to kill Mohbad and no one can stop it. Even Baba is aware, even before they kill. If from the beginning, when you listen to Mohbad's song, Mohbad made it clear in his song. He said, "Wọ́n pe daddy mi, wọ́n threaten mommy mi, they want to take the peace in me." He sang that song when he was alive. The question is, who are the people that called the dad? Who are these same people that threaten his mom? If they can threaten his dad and threaten his mom, tell me, who is Adura? Who is Wunmi? Who is Darosha? Who is Adura to speak out? That's the question we should ask ourselves. At least Mohbad was alive when he sang that song. He said they called his dad, they threatened his mom. Who made that threat when he was alive? So to tell you that every one of them in that family is aware about the death that is coming onto Mohbad. They are all aware, and that is why it looks so easy for them to bury him so fast the next day. It is like they come into conclusion that since there's nothing we can do, the people that are after this boy, they've actually at the end of it come to kill him. And they can't kill him. The people that threatened, actually, they can't kill Mohbad themselves. They have to make it a game. They have to make it a game. They gave Wunmi that role to play along with everyone in the house. So Baba was not in take of the role because he's definitely is going to disagree, but he knows there's nothing he can do about it. So he had come to conclusion already with them. There was nothing he could do by then. So after they killed him, after he knows that yes, Blessing called him, Blessing did not call him. He knows that they are actually going to kill him, but he doesn't know how and when they are going to kill him. But he knows that there is death upon Mohbad. He is aware. Do you understand? So after they killed Mohbad, with the way they narrated it, Blessing called him, Blessing informed him, and all of that. That is why it looked as if it was so quick for them to go and bury Mohbad. Because as a father, if you don't know the death that kill your child, tó o bá mọ ikú tó pa ọmọ ẹ, you can't, there is no how you will tell me you will bury that child so quick. The father has family. If Baba Mohbad cannot do it alone, he has family, right? He's along the line. It's along the line. We know that he has a sister in Ekiti. So he has family around. If he cannot do it alone, it's a thing that if we cry to the family, hey, well, what if Mohbad? If all the family come to, you can't tell me all the family are wretched. You cannot tell me that all of them are stupid. You can't tell me that all the family are poor. At least there will be one of them that has connection with an high ranking person. If he definitely not know the death that killed his son, he would have cried out to the family. They would have come together and seek for the death that killed Mohbad. But no, he went on his own to give an order to bury him without involving the family. Look at that woman we later heard that she was in Ekiti. Maybe she's a sister to Baba Mohbad, Abi mother, or I don't know how they are related. But there is a woman that along the way we know that she's a family to Baba Mohbad. Why was that woman not informed before they buried Mohbad? To tell you that Baba Mohbad has come to conclusion on his own will. To tell you he knows the death that killed his son. Because you can't tell me that he doesn't know the death and he gave permission to bury him the next day without involving the remaining family. No, it's not making sense. And if you guys listen well, Wunmi made a statement then, very early, early then. She said, if I should say what the thing between she and Baba Mohbad, the world will come together and stone the father to death. That is That is to tell you that the fact Baba Mohbad knows a lot already. He's just acting. He just felt like he does not have any power to overcome the people that he knows they took the life of his son. Do you understand? He is aware already. It's not that he's not aware, but because the public now come together.
No, Glasgow ló ń gbé bíi 9 minutes náà ní ó wà sílé mi.
Mohbad, please mute. Because the public now come together. Do you understand? To seek for justice. We came together to come and exonerate this guy from the grave. That was when he now felt like, ah, if he should stay keep quiet, the public will include him and say he's a bad father. He definitely he knows what happened to Mohbad. That was why he started playing along with the public to look as if he's not aware. Do you understand? I did not say he's the one that killed Mohbad, but he's fully aware of every fucking thing that happened. Everything about Blessing through something, Blessing who bait for him, who did this, he is aware. Just that he does not have the power to talk. He knows everything. He knows who killed Mohbad. He said it now. Baba Mohbad has said it indirectly. He said, tẹ́ bá ṣe DNA ọmọ mi, màá sọ ẹni tó pa. He knows, but he dare not just say it out. That is just he wants he's putting it in a way that he will not it will not come out from his mouth, but with doings it will come out. And that is why Wunmi has been finding it hard to do the DNA test. Do you understand? Baba Mohbad said, if tí Wunmi bá ṣe DNA test, màá sọ ikú tó pa ọmọ mi. So instead of him to say it out, he dare not say it out. That was why he was finding a way so the public can come together to make Wunmi do DNA test. Until today, Wunmi has not done the DNA test. It means a lot. It says a lot to tell you that that child does not belong to Mohbad. Then if we eventually find the father of that child, that it will lead us. Do you understand? It will lead us to what killed Mohbad. That is what Baba Mohbad has been trying to say indirectly, but he knows the killer. He knows where the death is coming from. Just that he could not speak. So there's nothing like he is not aware or he's innocent. He's not innocent anymore. If you are aware of something and the public has been seeking and you kept quiet, you are no more innocent. Do you understand? That's why everyone in that house can be used to fetch out the truth. And Adura is the smallest link among them all. That is why Iya Mohbad is protecting Adura. Adura is the smallest link among everyone in that house. Every one of them knows what happened. If you should hold any one of them strictly, the truth will be out. Do you understand? You see, of recent when they arrested Adura, you see the way Iya Mohbad came outside. She was shouting, "Wọ́n ti gbé ọmọ mi o, wọ́n ti ṣe kinní kan o, mi mọ ibi tó gbé lọ o." To tell you that that woman has been fooling Nigerians. The woman that knows that it was police that arrested the son, and she came to public face to say she doesn't know who carried her son. It is Yomi o, Yomi ni o, wọ́n ti gbé ọmọ mi lọ, like as if she's not aware. That's just the same thing every one of them have been doing, as if they are not aware of what exactly is happening. But they are aware of it. They think the public are fool. We are not fools. We are just analyzing as if we don't know the truth. The truth is out. You can't hide the truth for long. That is just it. No matter how smart you are, if God is willing to unravel the truth, there is no how you can hide it.
There's no how perfect you can hide it. Something must leak out. This blessing issue, no one was expecting it. Imagine we've analyzed for the almost more than 2 years. No one talked about Blessing throwing something inside the grave. We've watched that video several times. No one could identify Blessing, not of recent. That's to tell you that the truth will unravel itself, except God is not willing to say to intervene. Do you understand? Except God is not willing to intervene. The 3 seconds video also, it is not by our power. It was Adura that message Yomi itself to tell you that God is interested in what we are doing. It's not anyone's power. It's Adura ló fún wa rẹ̀ message Yomi. What is that to? It means God actually wants to unravel the truth. No matter how you hide it, nǹkan máa máa mú nǹkan jáde. Nǹkan máa máa fa nǹkan jáde. You start seeing the truth. To tell you that Baba Mohbad himself is not even innocent. He has made some statements which are lies and it's obvious. Baba Mohbad has made some. Imagine when they asked him that it was Blessing there in the burial, he first denied it. He said it was editing because he knows that if you people should go down on Blessing, ó máa padà wá taba òun again. Do you understand? So they are trying it out to cover everything up. But no matter how they keep doing it, we are not stupid. And God is not wicked. If Mohbad has done something, if Mohbad has done something evil,
So if Baba is hold on, hold on, please. If Baba is saying that àlè ló pa Mohbad, that means the 3 seconds video is not correct. Because the 3 second video is claiming Wunmi push Mohbad. Ibi tí bàbá rò sí nìyẹn.
see, when they say, yes, yeah, Joystick, wait, wait.
Maybe because of extramarital affairs. Hold on, hold on, hold on, please.
When they say àlè ló pa Mohbad, okay,
Hold on, bro, hold on, please. Ẹ ní sùúrù. Bàbá rò sọ bàbá lè rò pé okay, and the paternity issues on ground. Bàbá lè rò pé okay, maybe through ẹni tó ní ọmọ Mohbad lè kú. You understand me? But the 3 seconds video, ó claim pé tí everybody wà clamoring about, ó claim pé it was Wunmi that pushed Mohbad. Right?
Okay.
Are you hearing me now? 3 seconds video, ó claim pé Wunmi pushed Mohbad.
I'm hearing you.
Mohbad used head knack ground, exactly what tí Àdúrà kọ síbẹ̀ nìyẹn. That means pé nígbà tó forí gbálẹ̀ yẹn, in the process ló kú. Ibi tí bàbá ro tiwọn sí ọ̀tọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ tí Àdúrà ń sọ, tó bá jẹ́ pé ó rí o, ó yàtọ̀. Ṣe kó yàtọ̀ kò yín méjèèjì ò ń ṣe kankan náà.
Can I talk now? Ṣé mo lè sọ̀rọ̀ sí?
That is not same thing. And don't say Baba knows.
Ṣé mo lè can I talk?
Hold on, bro, hold on, bro. It was the same Baba, because I heard it. They said Baba went and make confirmation pé ṣé lóòótọ́ Blessing ni. It was the same Baba ló sọ ọ̀tọ̀ yẹn síta pé wọ́n ti confirm truly it was Blessing, and they asked kí ni wọ́n kí ni kan tó jù síbẹ̀ kó tó sọ pé òkè bóyá aṣọ àti sponge tó fi wẹ̀. It was the same Baba tó wá sọ òótọ́ yẹn síta. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ bí eléyìí, because when you say Baba is not innocent, Baba sọ pé àlè, these are two different things. Tí bàbá bá sọ pé àlè, that means pé fídíò tí Àdúrà throw síta is not correct. That means it's not correct. Àdúrà said it was Wunmi in particular. He mentioned the name that pushed Mohbad.
Joyce Vicky.
So that means it's two different things.
Okay, Joyce Vicky.
Let's just be reasonable. Ẹ má jẹ́ ká máa jump into conclusion pé oh, somebody is not innocent.
Yeah, Joyce Vicky, yeah, wait.
Wait, and Baba put 11 out in the publication. Baba might have seen something. Ẹ jẹ́ ká máa, as in, think afar. Baba might have seen something.
How do you know he might have seen something?
For Baba to be bold to put it out, okay, it was, and there is a word, murdered.
Why are you speaking for Baba? Baba said, Baba said
That is, he was murdered. It was in that publication.
Baba said the autopsy is sealed. They won't open it until they go to court. So what is it now that he has seen after 18 months?
Uncle, it's not only autopsy. Surely autopsy, not only him. No, don't see. I don't know, but it's not only autopsy that you can know.
Is that not strange that all of a sudden he's not coming out to say it's 11?
Don't say that. It might just be coincidence. But then, okay, this video that came out today, and everybody is saying it's Mohbad house, it's Mohbad house. Okay, it just came out today. Any evidence can come to Baba at any fucking time. Must it be a specific time?
This video has been online since 2023, but we are claiming now, oh, that the Mohbad's house. You know?
Just Vicky, Just Vicky, please, ẹ jọ̀ọ́ má bínú, please, let me just interject.
Yes.
Let me reply to quick.
No problem, all right.
J Club, J Club, Baba that said it was on the 12th. When Baba spoke, he said on the 12th. Was that not what was reported to him? It was said to him that Mohbad died on Tuesday, on the 12th. And Baba has been going on with that, on the 12th, on the 12th. So you are now saying, and you are still saying, repeating it, that Baba was supposed to come out on the, I mean, the first time he came out to say it was on the 11th. Now, Baba Iya Mohbad came out 2 weeks after Mohbad died. And Baba Mohbad has come out because it was what was told him that on the 12th. Okay, so where do you want Baba to come and change it? Where do you want him to bring his own narrative from? Where? And Iya Mohbad came out. After Baba Mohbad spoke, Iya Mohbad came out. She said on the 11th, ní ọjọ́ Monday yẹn. Again, she came out ní ọjọ́ Monday yẹn. Again, she came out the Monday yẹn. But Baba cannot, he cannot follow what Iya Mohbad said. Baba Mohbad, nǹkan tí wọ́n ní pé first impression lasts longer. Nǹkan tí wọ́n ti sọ fún Baba Mohbad, Baba Mohbad dì mú wípé on the 11th, on the 12th, on the 12th. Now, Zoro, they've been playing this video times without number. Zoro said on the 11th, ọjọ́ Monday yẹn, on the 11th, on the 11th, he repeated twice. Now, another update again from Naira Marley. We saw that update. Mohbad died on the 11th. Naira Marley came out to update on that same, on the 11th, ní 10:25 or so, lálẹ́ 10:25. He dropped a broken heart on the same level. Now, maybe these are the videos, because there are some videos that were sent to Baba Mohbad, put together, sent to Baba Mohbad. Maybe these are the videos that made Baba Mohbad to be convinced.
Okay.
Now you are saying that you are now, wait, because let me tell you, wait, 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 wait.
Can I come in? Can I come in?
We all too, we believe that we thought Mohbad died on the 12th. Initially, we were saying on the 12th. If not for all these places that we were seeing on social media, what they were saying, okay, before Iya Mohbad recently came out and tried to want to change it to on Tuesday, but it wasn't possible for her to change because our records were
Okay.
Hold on, hold on, J Clock.
out there.
Star Coffee, If you could remember, oh, wait, wait, J Clock, in Berekete.
No, sorry, ma. Sorry, ma. No, no. Let me just answer that quickly.
Can you remember when they were playing Baba Mohbad, Iya Mohbad said every time?
But I'm here to because of question.
What did Baba say? Baba said maybe she made the mistake.
You've been asking
Can you remember?
You've been asking some questions. You want to pin this Baba down as if Baba does not have blood in his veins.
Madam
Eh?
Can I answer that now?
Kò sẹ́nibọ́dì tó fẹ́ pin bàbá down.
Wait, wait.
Kò sẹ́nibọ́dì, ẹ̀yin lẹ ti sọ bàbá di cult.
Can I answer that? Can I answer that, please?
Ẹ ṣe
Yesterday you were
Can I? You've spoken now.
ràgàbò, ẹ ti sọ bàbá di cult lẹ ṣe.
Let me answer you now.
Kò sẹ́nibọ́dì tó fẹ́ pin bàbá down.
questions, you were asking, you
Comfy,
Àwa akẹ́kọ̀ọ́ ni, ẹ jẹ́ kó
were
Comfy.
kọ́ wa lẹ́kọ̀ọ́.
question, you were asking,
You have spoken.
Àwa akẹ́kọ̀ọ́ ni ká mọ̀ tó ṣẹlẹ̀.
and Naira
Ẹ má sọ pé nítorí ẹ ti wà
You have spoken.
Naira came up to enlighten you.
pẹ̀lú bàbá, nobody can talk to bàbá, nobody can
Hold on, hold on.
Naira
criticize bàbá.
You have spoken.
It's
You have
came up,
not like that.
spoken now.
Baba has
eh?
You have spoken.
already advocated for full forensic.
Abi, Shebi, you have spoken. Let somebody else talk now.
Why are they not doing full forensic? Baba is not scared. Baba is not scared of full
Okay.
Let other talk now.
forensic.
You have said your own.
Why are they not doing it?
You have
Yes.
Madam, let me answer her
said your part. Ẹ ní sùúrù. Ẹ má
One by one, one
now.
sọ di
She has
by one.
argument. Ẹ
Ẹ má
spoken.
dá ṣe one by one.
pa kọfí.
Ẹ dá ṣe one by one.
That was
Ẹ má sọ di argument. Ẹ ní sùúrù, Madam Comfy.
Let me answer her now.
Ẹ ṣe
No, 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 one
Madam.
ní sùúrù. Ẹ jẹ́ kí J Clock sọ̀rọ̀.
by one, one by one. Ẹ má pa kọfí, ẹ má pa kọfí.
Ẹ mute náà. Ẹ jẹ́ kí J Clock sọ̀rọ̀.
Thank you, sir. I believe she came up because of
You can ask me question, I will reply you.
Okay, fair enough. Now, my own observation, I've spoken on it. I am not here to defend any individuals. I'm talking based on what is going on with the trend. If I say, why is Baba coming out to say on the 11th? I believe is because of the fact that over 18 months is strange to me for him to now come out and say on the 11th. And based on what you said, hold on a second, based on what you are saying now, that maybe due to what Joro said, or due to latest update or latest videos. Now, those videos or those things they said, Does Baba verify them to be sure before going online or instruct his lawyer to put that publication out? These are the things that made me to say, well, it is strange that he's coming out to be saying on the 11th after all these months. I don't think saying that you have to come up and say you want to correct me because you were not there. You are not the Baba. And you cannot say you are coming or I'm pinning Baba down. I'm not pinning Baba down because I have no issue with him. I am just an individual who is observing what is going on. So you coming up to say you want to come and correct me or this, I think that is wrong because I have the right.
Can I answer you quickly?
Yes, sir.
J Clock, you know what?
Tolake, please.
You see, when you are convinced, you are convinced. Madam Comfy, please, 1 minute. I understand what you are saying. It's very disheartening for what coming out now. But we have to look at something. Autopsy has been done. Toxicology has been done. It's been told. What is it there? We don't know. You see, when you are not convinced, you cannot just come out and say, this is what happened. Now, we were told by Sanchito that this toxicology will come out on the 11th. Everything will be out on the 11th. Automatically, they have an ink of it. Maybe that is where they saw it that, that's it.
Point of correction, sir. Baba said last time that toxicology result is sealed and they will not open it until the coroner. That was what Baba said.
Yeah, he said it.
Is that what he said?
You know, we people told him to go and ask his lawyer.
That what the pathologist told him.
We asked him to go and ask his lawyer. Is it right that way?
Sorry?
For them not to show him. Do you know they have showed him?
He's not right.
This is the problem I have with people with Baba.
But what the pathologist that's what they told him.
Sholake, Sholake, please, Sholake, Ejo, Ejo, one second.
Hold up, okay.
J Clock, there is no problem in, oh, Mr. J Clock, please, there is no problem. Even after 10 years, Baba now came out to say on the level, in as much as the available information he had with him, no, she be maintained 12. But now, with the new updates, and I don't know how whether so you want to born in toxicology or what, they just leave side, we want that one aside. But so far, tí wọ́n bá ṣe rí new update, Baba can come out and say,
Come out and say, okay, well, this is what I've seen.
This is the date. It's not a problem.
This is what I've this is what happened now.
But the problem I have with people with Baba is Emma Sholake, please, please, ẹ jọ̀ọ́. Bá ṣe wà yìí, bí ọpọlọ bí ẹ máa gbọ́ Mr.
Kí ni yóò lè?
Sholake, ẹ jọ̀ọ́. Ṣé kí gbogbo àwọn tó wà pẹ̀lú bàbá, ẹ jọ̀ọ́, ẹ má sọ bàbá yìí di ẹbọra. Bàbá ṣe mistake náà wọn bì kan. But ẹ má jà máa di pé ká wá sọ bàbá di cult. Bàbá ti di àwọn tó wà pẹ̀lú bàbá wọn ti sọ di cult. Èpè gbogbo ẹ̀, it's not okay now.
No. Cherry, bàbá yẹn.
No. No.
Ẹ bá like it.
Bàbá Okay, woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní bàbá jáde. Nígbà tí bàbá jáde, tí bàbá sọ pé blessing kan lójú kan. The responsibility of bàbá ni pé bàbá should come out publicly again pé mistake ni o. Why tó wá jẹ́ pé ẹni tó wà Ghana ló pé bàbá ló correct bàbá?
That is what is paining me.
No.
Nǹkan tó dùn mí jù nìyẹn.
No.
Pé kò yẹ kó wá deny first.
Èpè lọ́mọ máa gbé wa ṣẹ́.
No.
It's not done now.
No. Nǹkan tó dùn mí jù nìyẹn. Pé
Bàbá mention Ẹni tí ó bá gbé bàbá yẹn ré, ó máa dẹni àfiré ni.
Lọ́dọ̀ yín lèmi. Kò sẹ́ni tó gbé bàbá rí, kò sẹ́yìn kankan tó gbé bàbá rí. Ẹ̀yin lẹ gbé bàbá rí, ẹ̀yin lẹ gbé bàbá kọlu ẹ̀ ń ṣépè fáwọn èèyàn.
Madam Comfy, ẹjọ́, ẹ má jà sí pé ẹ má jà sí pé ẹjọ́.
Kí ló ní wọ́n lè criticize bàbá?
Ẹ mú bẹ̀yìn.
Ṣé wọ́n lè criticize bàbá ni?
No.
Tó bá ṣe bàbá yẹn
President
King,
máa pa.
Ṣé wọ́n lè bú president ni? Wọ́n bú president Nàìjíríà náà.
Let me answer you. Let me answer that question.
Bọ́tà máa ṣépè fún yàn.
Let me answer that question.
Madam Comfy, nǹkan tẹ̀ ń ṣe lórí platform yìí very very wrong.
Ẹ ní sùúrù now.
And there was the last time I asked you in the comment section, wípé kí ni nǹkan tẹ̀yìn ti bring out, let it brought into justice for Mohbad. Ẹ̀ analyse.
Did Baba mention
Ṣé analysis ní ní nǹkan tẹ̀
your name? Was Baba calling your name? Did he mention your name? Was Baba cursing on you?
He doesn't have to. He doesn't have to. He doesn't have to. Èmi ò
Comfy, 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 wait, wait, wait.
Láti máa ṣépè. Ẹ láti máa ṣépè Tó bá jẹ́ truly ẹ̀ ń wá justice fún Mohbad, ẹ máa ṣépè lórí platform yìí.
Can I just say this?
Ẹ̀yin abiyamọ,
Sí ètò kan ẹ̀.
King, King, King.
abiyamọ ni yín náà. Ah, ẹ́
Nǹkan tí mo fẹ́ sọ. Let me just say this.
Tó bá ti ṣe, tó bá ti ṣe èpè, èpè ò lè jà ẹ́, fìyókù lẹ̀ fìgbẹ́.
ẹ tó bá ṣe ọtí ní ọ̀nà mẹ́ta ni ẹni tó ń ṣe òun máa gbanú ẹ̀.
Madam Kofi, ní sùúrù náà. Ah, ẹ jẹ́ ká tẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀yin tó ń ṣe lórí
Ká tẹ̀ ṣàlàyé kínní yìí.
platform yìí, ẹ̀yin náà nínú ẹ̀. Àwọn tó ń ṣe fún náà, ẹjọ́ nínú ẹ̀ ní gbogbo ẹgbẹ́jẹ́ ń bọ̀. Kí ló dé? Wọn ò lè criticize bàbá. Ṣé bàbá ò ṣe mistake rẹpẹtẹ ni? A fi yá wọn torí pé ọmọ wọn kú ni nà. Táwọn bá dẹ̀ mọ̀ ẹ̀mí báyìí, ẹ bẹ̀rẹ̀ sí pè fún wọn. Á ọmọ èèyàn kú, bàbá mi kú, ìyá kú, ẹ̀gbọ́n mi kú.
Ìrọ̀ gbàjú àbá ló ṣe pé ẹni sùúrù náà, ẹ jẹ́ ká tẹ̀ sọ̀rọ̀ kínní yìí náà. Nǹkan tí mo fẹ́ sọ fún King ni.
Ah, it's not done now.
King, ẹ King, jẹ́ kí n sọ kínní yìí. Jẹ́ kí n sọ kínní yìí. Sórí nǹkan tá lè blame bàbá fún tó yẹ kí èmi gan bí èmi náà ni pé yára gbọ́rọ̀ lọ́ra láti fèsì. Nǹkan tó dùn mí jù nìyẹn. Lọ́ra, àgbàlagbà ni wá.
Èyí àtìlẹ̀ ṣèlú àtìlẹ̀ àwọn mistake kan wà tí bàbá ń ṣe, wọn ò lè fún bàbá láàmú gidi o.
Lọ́ra láti fèsì.
Àwọn pípọ̀ tó láwọn wà
Jẹ́rí nígbà tí
Mr.
pẹ̀lú ẹ̀.
ok
Mr. Sholake, ẹ̀yin
Ṣèlú nígbà tó ti wà pẹ̀lú bàbá, ṣèlú nígbà
nígbà tí
kọ́ lẹ́yìn
tó ti wà pẹ̀lú bàbá.
kìíní ẹ jáde, nígbà tí kìíní ẹ
Mr. Sholake, you are dragging this matter. Now, have I condemned Baba here now? I said, oh, I said it is strange to me.
Àbí you can see now,
I never disrespected Baba.
that's their way. Nǹkan tó máa ṣe nìyẹn náà. Wọn ò gbọdọ̀ sọ nǹkan kan sí bàbá yìí sí bàbá.
I never, I just said,
Ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn èèyàn.
I said him coming out now is strange.
Ah, tó sẹ́ tó drag bàbá down.
That is not condemning Baba.
Nobody can drag him down because òun nìkan òun ni ọmọ ẹkú, òun dẹ̀ lágbárùkù tù pẹ̀lú.
I did not disrespected him. I did not condemn him. So what have I done wrong?
Báwo tó bá wrong, a lè sọ pé wrong ni. A kò wá tètè wá dé pé kẹ máa bá ẹsìn ṣépè fún gbogbo àwọn èèyàn.
jẹ́rí ẹ bẹ yẹn kàn ok orí mo yẹn sọ̀rọ̀ sí i.
With the way you talk
Orí mo yẹn sọ̀rọ̀ sí i.
Ìtẹ̀lẹ̀ kan tẹ̀mí fi lè blame bàbá.
is, with the way you talk on Baba, with the way you talk on Baba, can you talk to any blogger like that?
Bàbá ni pé nígbà tí ò tọ́jú ọmọ yẹn, tí ò tọ́jú ọmọ yẹn ní sẹ́ǹsì wípé bàbá ò lówó jọ ọmọ yẹn dáadáa. Tọmọ yẹn lọ bọ́ sọ́wọ́ àwọn tó bọ́ sí.
Is it possible for you any blogger like that?
Ibi tẹ́mi mi kan fi lè blame bàbá nìyẹn. The rest tó kù, little mistake tó bá ṣe, ẹ jẹ́ ká bá wọn wí náà.
Because you see that this man cannot, don't want to talk.
Ah, bàbá bá wọn wí ni, wọn ò lè tó kò lè bí mi náà.
Ẹ máa bú bàbá Mohbad anyhow. You be talking to the yíyan kò pè é sínú justice, kò pè é sínú justice ọmọ ẹ̀.
Bàbá ò lè bí mi lọ́mọ, bàbá ò lè bí mi lọ́mọ, ẹ̀gbọ́n mi ló máa jẹ́. Àbí kí á ní ẹ̀dẹ̀ bá sọ di ẹbọra lórí pé justice fọmọ ikú.
Ṣé wọ́n drag ẹ
Ẹ
Òun ṣé bàbá nìkan
wọnú
jẹ́ ká sọ̀rọ̀ báyìí.
lọmọ náà ẹ̀ṣẹ̀ fún bẹ́ẹ̀ ni.
wọ́n
Ẹ jẹ́ kí sáré sọ kan tí
Adé ẹ̀ máa sọ̀rọ̀
drag ẹ
mo fẹ́ sọ yìí. Ẹ jẹ́ kí n sọ kéré kí n máa lọ.
bẹ́ẹ̀ náà, ẹ̀dẹ̀ máa bẹ̀rẹ̀ sí í ṣépè.
Ẹ jẹ́ King,
My problem is ìpè
ṣé wọ́n
ṣé látọ̀ kìíní
ṣe Madam Kofi,
pè wá,
fẹ́ kìíní yìí ẹ.
it's not good, it's not proper.
ṣé wọ́n pè wọnú Mohbad?
Kọ́ ọmọ bẹ̀rẹ̀ sí í ṣépè fáwọn èèyàn.
Ṣé wọ́n pè wọnú
King, I want to explain this thing to you.
Wọ́n á bọ́ sórí platform ẹ̀, wọ́n máa
tó bá ṣépè
Can I just say this?
ṣépè fáwọn èèyàn. Kí ló dé?
èpè máa pa ẹ́. Tó bá ṣépè fún bàbá Mohbad,
Wọ́n máa ṣépè fún wọn.
Ah,
èpè máa pa ẹ́. Ẹni tó bá ṣépè
Kò sẹ́ni tó ṣépè fún
ẹ ti ṣépè again.
fún bàbá Mohbad, èpè máa pa ẹ́.
bàbá Mohbad. Tó bá dẹ̀ tó kọ́ ń ṣépè fún, èpè máa pa ẹni, èpè máa pa ẹnì kan fi olórí burúkú kan fi alájọ.
Ẹ tún ṣépè again. Ah, ẹ ti ṣépè.
Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣépè fáwọn èèyàn. Kí ló dé? Ẹ ní kí point kan báyìí sọ.
Mr.
King, jẹ́ kí n ṣàlàyé kìíní fún ẹ.
Mr. Sholake, Mr. Sholake, sometimes, Mr.
No, Jacob, let me explain this to you.
Sholake, hold on,
Let me explain this. Can I
Nítorí wọ́n máa piss off
hold on, sir.
just say this?
now. Ẹ dẹ̀ máa
Mr.
I will say this.
bẹ̀rẹ̀ sí ṣépè, ẹ máa gbé gbogbo ọ̀rọ̀ èèyàn ṣépè.
Sholake, you are an elderly person.
No, let me just say this
Mr.
Bàbá
in my mind
Sholake, you are an elderly
nìkan ni
now.
person.
ọlọ́mọ ẹ kọ́kọ́ kú ní Nàìjíríà ni.
It is not fair. It is not fair the way you are, making things look like.
Òun nìkan lọ́wọ́ pọ̀ ọmọ ẹ̀ ní wọ́n ṣe pa ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. Ẹ dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ṣépè fún yàn, ẹ máa fi emotion sí nǹkan.
Nobody has disrespected Baba here. Nobody has condemned Baba here.
Àbí who ta ló disrespect bàbá bíbá?
We are all talking based on what is on the surface.
Ta ló disrespect bàbá?
So our coming up, right, to be saying this, nobody has done anything wrong here.
Bàbá ṣe mistake, ó ti public ló ti bọ́ta pé kò ṣe blessing. Public yẹn náà ló ti máa bọ́ta, ló ti máa correct ẹ̀.
We didn't say anything.
Kò wá ṣe pé èèyàn kan máa gbé láti Ghana, wàá máa correct rẹ̀.
Nobody is condemning Baba. If you're just talking about something, you could be
Okay. Ṣé mi ò ọ̀rọ̀ tí mo sọ sí, ṣé mi ò correct bàbá?
Ẹ dẹ̀ máa ṣépè, ẹ máa ṣépè tí ó ṣe kí ní bíbá yìí.
Ṣé mi ò correct bàbá? Ṣé ó lè ṣépè fún mi?
Olórí burúkú dẹ̀ ní gbogbo wọn lẹ ti bú tán, ẹ ti bú ya ẹ̀yin náà lẹ kọ́kọ́ bú bàbá náà tẹ́lẹ̀.
Ṣé ó lè ṣépè fún mi? Mo correct bàbá náà.
Wípé bàbá sáré lọ sí ọmọ, ẹ̀yin náà sì lọ́wọ́ di ẹ wá da alágbàtẹ́rù, tẹ bẹ̀rẹ̀ sí ní bú, tẹ bẹ̀rẹ̀ sí ní gbé gbé ìgbẹ́ ti bàbá.
Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Mo ní you find out as àgbàlagbà.
Gbogbo yín tẹ bá wà nínú ẹ̀ tẹ máa ń ṣépè, alálẹ̀ Nàìjíríà ló máa da fún yín. Gbogbo olú tẹ bá wà, alálẹ̀ ẹ̀bẹ̀ abayíjà akẹ́yìn sí yín. Gbogbo nǹkan tó ń jẹ́ anybody, any little thing jáde tá a bá mú jáde báyìí, èpè ni.
okay, Mr. Sholake, Mr. Sholake, Comfy coming up now, right?
Kí ló dé?
What is it that she has come to analyze?
Ló kọ́ mi náà, òun náà ṣépè ní platform ẹ̀, èpè ló ṣe platform ẹ̀.
That she has come up, she came up purposely because of me, right?
Wọ́n á bọ̀ bí wọ́n máa sọ
She has come up to say she wants to come and correct me.
ọ̀rọ̀ ìwé lórí burúkú, ìlú jújù
Correct me on what?
Kí ló dé?
Ìyẹn tó kéré.
Wọ́n lè sọ̀rọ̀ sí bàbá
Ẹ tún máa lo blackmail, ẹ máa lo blackmail fáwọn èèyàn pé ọmọ yìí máa kú ni.
Ṣọlákè, bàbá Ṣọlákè, nǹkan ẹyọ kan tẹ́mi blame bàbá fún.
Ọmọ kí ẹ mọ̀ is a blackmail.
Sherry,
Ẹ máa gbọ́ Ṣọlákè, ẹjọ́ nǹkan tí mo blame bàbá fún, ẹyọ kan tí mo blame bàbá láti lẹ̀ ni pé bàbá ò gbà kúrò tọmọ yẹn kí incident tó ṣẹlẹ̀ sí. Ọmọ láyé yìí, ẹ̀kọ́ ní nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí kó jẹ́ fún gbogbo ara dájóbi. Ọmọ wa ló máa tá ọba ṣe nífẹ̀ẹ́ sí, ẹ má jà nífẹ̀ẹ́ ju ọ̀la ẹ lọ. Ẹ má jẹ́ ká nífẹ̀ẹ́ ọmọ yẹn ju ọ̀la ẹ lọ. Tó bá jẹ́ gbogbo ìfẹ́ tí bàbá náà ní sí Mohbad, ó ń gba nǹkan lọ́wọ́ Mohbad láwọn nǹkan decision kan ni bàbá ń gbà lọ́wọ́ ẹ̀, bàbá ń gbà lọ́wọ́ ẹ̀ ni Mohbad lè wà life báyìí náà.
King Sky, King Sky, let me tell Sholake this.
Bàbá fún nìyẹn o.
Let me tell Sholake this.
Gbogbo tó kù.
If I wanted to be,
You are telling me something.
After kìíní èmi máa ṣépè.
You don't allow me to talk.
Okay, go on, go on, go on, sir.
Ẹ máa ṣépè lórí burúkú, ẹ máa ṣépè fáwọn èèyàn.
Ṣé kí n máa dákẹ́?
Tó bá bí mi kẹ́ tó wá bí kẹ́ wọ́n á ṣépè ló ṣì kan bí ẹ rò pé platform elépè ló wà bí olórí burúkú yẹn kò fẹ́ alájọ òkè ló wà, ìlú òyìnbó ló wà, ìlú òyìnbó ni mo wà. Kò sí nǹkan tó lè ṣe fún mi, ìlú òyìnbó ni mo wà. Òkè ìlú òyìnbó Germany àjọ ló ń gbà ń bẹ̀ gbẹ̀yà òyìnbó ẹ máa bẹ̀ sí ṣépè fún mi.
Sherry,
Ẹ padà wá.
ẹ ti ń jà, Ẹ ti ń jà.
Máa bá wa máa wà
Torí jẹ́ kí n ṣàlàyé kankan fún ẹ.
Supreme, Supreme, ṣé wọ́n ló drop me?
Ah, ah, okay, no, kàn bí mo fẹ́ sọ̀rọ̀ sí jẹ́ sọ̀rọ̀ sí jọ. One minute, one minute, one minute.
Supreme, why did you drop me? And you know that this King Sly was abusing me too. And I gave it to him.
Yẹn ṣépè fún yàn, ẹ ṣépè fún yàn. Èpè kan náà ṣe kí n lórí ibú. Èpè kan náà ṣe kí platform ẹ.
Who dey drop us now?
Èpè kan ló ṣe platform ẹ.
King, nǹkan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, lẹ́ẹ̀jẹ̀ kí n sọ dàárọ̀ yìí.
Pẹ̀lú wọn náà abuse ẹ. Tó ju mí lọ wọ́n sọ pé wọ́n abuse ẹ.
Drop me confuse. Who dey drop her?
Bàbá yára láti sọ̀rọ̀ ni. Sherry, I give a benefit of doubt in some of
Àwọn agágọ̀ bàbá wọn sọ di síkì court. Ìgbà yìí wà wípé
My benefit of doubt mo lè sọ wípé aláìkọjọ́ bá ṣe because àṣàgbàlagbà ó sọ pé ah, ọmọ yẹn wà níbí báyìí, ó wà ní bẹ́ríà, ó da yẹ̀pẹ̀ lẹ̀, all of a sudden kan náà fi kíní sí.
Ẹjọ́ mi tí Ẹjẹ́ ẹjẹ́ ṣe gbá ẹjẹ́ ìṣàwó.
But is he wrong? Wá tẹ̀ maybe later ó wá pọ̀ ọmọ yẹn, ó wá pọ̀ ọmọ yẹn níjọ́ kejì pé wá gbọ́ ọ̀nà orí ẹni báyìí ẹ̀ dáàdi mo wà ń bẹ̀ mo dáràn
Nǹkan kan báyìí báyìí nǹkan báyìí ló ṣe.
Why tó fi sọ̀rọ̀ báyìí? That's why you have to come out again and say, okay, this what happened.
Ẹ máa mú gbogbo èèyàn máa ṣépè. Ẹ lọ ṣépè fún bàbá, wọn fẹ́ bí bàbá dáhùn.
Bọ̀bọ́ yóò rẹ́ láti gbọ́.
Ẹ má jà sọ̀rọ̀ o, ẹ má jà sọ̀rọ̀ o lórí gbogbo fi GoFundMe mo dá sínú ẹ̀. Ẹ má jà sọ̀rọ̀ o, ẹ ṣáàjà wá nǹkan tá à ń wá lọ náà.
Ní bọ̀bọ́ yìí o.
Ẹ má jà sọ̀rọ̀ o.
Bọ̀bọ́ tó ń rojọ́ yẹn, rice inú ẹ̀wà ni o.
The thing is,
Àwọn tó wà ní payroll nìyẹn o.
If I'm here to castigate Baba, then that means I will have been on the Wunmi side.
Nobody ever castigate that baba.
I will have, that means I would have been on Wunmi side. But anybody that on his side, on Baba's side, they love Baba and they want to get justice for his son. They might be saying things in their own thing, in our own observation. It does not mean that they don't love that man, because reason why they are here is because they want justice.
Bàbá, how market? Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní fídíò bí tí bàbá ti sọ pé the level ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ share pẹ̀lú mi, ẹ jọ̀ọ́.
They are just, this whole case is confusing.
This few days, ó láì pé mi ò analyse mọ́, láì pé mo fẹ́ analyse fún yín nírọ̀lẹ́.
Imagine Those guys in the car saying Mohbad is dead. How come our lawyer has not summoned them to court?
Mohbad is dead.
All these things, People are just they are just They are just using their brain to think of, okay, how come?
How do they know? Are they doctor? Are they doctor to prove that Mohbad is dead?
It does not mean that they are castigating them. Let us try and understand this particular way of defending people.
Àwọn láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ show, 4.4, okay.
J Club, the thing is, we don't
Ọyá, ẹ lọ wò lọ́dọ̀ wọn, mo fẹ́ máa lọ.
Mohbad gangan là ń jà fún, àti bàbá o, àti ìyá o, àti Wùmí o, àti àdúrà o. We need not love anybody. Kóníkálukú dúró. It's because of Mohbad. That is why we are here. We are not here for Baba. We did not gather because of Iya Mohbad. Neither do we gather for because of Wunmi, but we gathered because of Mohbad. So when we are making investigation, it is not excluding any person. We are including every one of them. Kò sí pé, ah, this is the person I like. This is the person I That is not
This is 7 o'clock. Mo ti jáde láti ah.
We do not love anybody. If anywhere you see someone standing for someone, there is a reason
Kí ló dé? Four point kìíní kan látàárọ̀ kó dáná.
Not really fighting for justice.
Wọ́n lọ dáwọ́ show mi.
No something.
So for you to stand at the back of someone,
Mo ò ṣe analysis fún yín mọ́.
You understand? So if you see anyone saying Abe Wunmi ni mo wà, don't insult Wunmi, that is to tell you that that person knows some information about Wunmi. So
Mo ní ká fàájà lálẹ́ ká ṣe analysis. Ẹ power tap. So I'm not doing analysis for you guys tonight.
And still
You guys do not deserve it.
about Mohbad. No, we are all here for Mohbad. If not for Mohbad, we will not be here. Nítorí Mohbad la ṣe parapọ̀. Kò sí pé we love Baba Mohbad.
Ó ti sọ tẹ́lẹ̀ sọ̀kan míì. Gbogbo yín lẹ́ ń gbọ́wọ́.
No love anywhere.
Yín lẹ́ wà lọ́dà payroll kẹ́ kúrò níbí.
Mohbad is not feeding me. Even Mohbad himself is not feeding me. Why are we here? Because of Mohbad. And why? He is no more. Mohbad is not more alive. And we don't want what happened to Mohbad to continue to repeat itself in the society. And that is why we gathered here to investigate.
In fact,
So this is how to investigate. Maligning people, defaming their character, doing rubbish. That is how to investigate. Ẹ máa tán ayín.
No matter how they want to cause people,
Mo ń bọ̀ fún gbogbo yín. Àwọn tèmi ò power tap fún mi ni mo fẹ́ wá fàájà fún yín lálẹ́.
Imagine this that I heard yesterday.
Talking on people.
Particular, latest update when I said, how come it's on the 11?
Ó ti fi justice di nonsense.
And the lady said, how sure I am that it was Baba that said that.
Somebody should just forward that video to me.
Newspaper that No.
We need to talk about it.
This person, okay.
Lawyer published it.
Those are the
Hold on, hold on, This person dey
Baba published it through his lawyer.
That's why I look Those are the things You just take it easy.
defend Baba ni o. This person dey defend Baba. Say that I shouldn't not talk.
You guys would have taken it easy. J-Clock, you would have taken it easy.
Bàbá torí Ọlọ́run, èmi ọmọ tọkùnrin ti ń rojọ́ jọ nítorí tọlọ́run. Ah.
Keep the sọ̀rọ̀ náà, ó muted you. Sola
Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀, ṣẹ́rí Mohbad bí Austin ṣe sọ, it's because of Mohbad we are here, not because of any other person, because gbogbo other family tó consist of case yìí, gbogbo wọn ti play wa and we don't trust them any longer. We don't trust them, including Baba, Mama and those 15s. So kéèyàn kan máa dúró pé èèyàn kan lòún support àbúrò láìpẹ́ èèyàn kan jù kan lọ.
Ṣé ti ní àwọn tó ń sọ̀rọ̀ yẹn tó ń sọ the same thing yẹn, eh? Double standard agent ni wọn.
I will come out for you.
Tó ṣàjọ pé focus kan ló fẹ́ kẹ́ focus sí yẹn, eh? Agent ni wọn.
So ṣé kí àwọn ti Wùmí náà sí àbáwọn ti tàdúrà àbáwọn ti yádùrà káwọn náà gbọ́ sí bọ́ ṣe ń bú ya tó bá bú yádùrà ẹ̀dẹ̀ ní iye ẹ̀ máa ṣépè fún yádùrà lórí kíni ni. Tó wì àwọn táwọn support yádùrà náà káwọn náà máa gbé pè padà. Is that the justice?
Gbogbo yín pátápátá ẹ ti ya wèrè bẹ́ẹ̀ ṣe fẹ́ da orí wa rú. Ẹ̀yin family yẹn bẹ́ẹ̀ ṣe fẹ́ darí wa rú lọ́lọ́run máa bá wa da orí yín rú.
Nínú fídíò yẹn, the peace, I was there. Mo feature nínú ẹ̀ just a little pé camera just
They are playing on our intelligence. Àwọn wèrè.
Ọmọ àbínú ọmọ àfin tó fi bẹ̀rẹ̀ yẹn inú compound tó bí mi sí nìyẹn ní Lagos Island. Fún wa ni.
See, the whole thing here is this, brother.
I was like, Mohbad, Mohbad, I don't know.
Mr. Sholake, You are in the middle, and I understand.
So we are here for him. Wọn gbọ́dọ̀ pàdé yẹn. We are not for anybody. We are for Mohbad.
Yes.
We are for Mohbad.
When you see we are for Mohbad, we are for Mohbad. Can you say something else?
Get Mohbad justice. But some people
Can you say something else?
talk about this man, it means you are blaming him. That is not a good way. Nobody is blaming that man. But if the whole case is confusing you, you will ask questions. Now, if you ask questions, they will say, your own is too much. Your own is too much. And guess, guys, go and watch out for this. Oh, their latest slang now is that what killed Mohbad? Anytime you are asking them Critical question towards maybe Baba, they will say, "Why are you blaming that man? Is that what killed Mohbad?" Now, forgetting the fact that information that we are getting from the family is what we are using to analyze. But when they see that you've closed in on them, why are you even talking about this?
Baba, can you be God is miracle?
Mohbad ni? Is that what killed Mohbad?
Mi ò mọ̀ pé kí ni mo lè jẹ́ báyìí.
Now, how do you want us to even have a clearer picture of what actually happened? Now, the Blessing lady, they are trying not to let us analyze that girl. The way people are bringing her out of the picture, that she said she passed Mohbad. Somebody said she threw something there. They are trying so hard for us not to analyze her and for us to know our own impact or our own take.
They can allow us to talk about Wunmi, what Wunmi inside
Exactly. But Wunmi, they will say, òun ló pa Mohbad.
but we can't talk about Blessing.
They are just concluding. I don't, okay, if all of us say want to be crazy, we will say, "Okay, what is your evidence?
Yeah.
Go. Now call us devil. Now say me."
Ṣé ẹ ti rí ibi tọ́rọ̀ yìí lọ ń sìn? Ṣé ẹ ti rí?
All these things, if you want to be fair
Hey! Èmi ti gbọ́n o.
for Mohbad,
Èmi ti gbọ́n. Àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí, àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí, wọ́n máa rò bí i pé ti bàbá ni wọn ò kàn ṣe ti bàbá o. Iṣẹ́ owó wọn làwọn yẹn ń ṣe o.
and Mohbad, under GK Mohbad, not to runs.
I don't mean laugh.
I expected Jacob, please.
Baba náà idea.
That's what I expected Baba to be doing. Baba should analyze how Mohbad was killed allegedly. Not that ẹ̀mí mímọ́ sọ fún mi àbí kinní kan. You, Baba have known what killed the boy. But
Ṣé ti rí? Ó ti ní o bàbá, ó ti ní o Blessing, ó ti bọ́ sórí màmá. Ẹni tó bá ti yé ló máa yé. Ṣé ti rí?
you can
Ẹ máa lísìn lọ sí o. Àwọn tí máa pè é sìn pé kó dákẹ́.
boy. Gbogbogbò. Wọ́n sọ fún yín náà. Okay, like when Baba said, àlè ló pa Mohbad.
Ẹ máa gbọ́ o.
Allegedly, is pointing
Ẹni tí mò ń bá sọ̀rọ̀, ó yẹ kó ti yé ẹni yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ máa wò ó.
external lọ fi pa boy. So, and we work, we make our investigation to that route. Not that we pay
Mo máa wá síbẹ̀ yẹn sìn. Mo ti fẹ́ ṣe irun ọmọ mi tán. Last one lélẹ̀.
not about the mind of the boy. And he should come out and tell the whole world allegedly that nǹkan báyìí ló pa ọmọ òun and ẹ jẹ́ ká lọ sí route yẹn.
King, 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 King.
Eh?
Ṣé ti gbọ́? He should come out and tell the world. Bàbá àbáyé náà deserve ẹ̀ náà ṣá.
Club, can I?
Ẹjọ́ ń ṣe fún wa nínú.
Wait, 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 sorry, please, wait, wait, I want to say something. King, tí ó ní àwọn ọ̀rọ̀ kan bí òwe, òwe ló máa ń jẹ́ ní Yorùbá. When Baba said àlè ló pa Mohbad, it doesn't mean it was some set of guys that came to kill Mohbad directly.
Please, that's
Tó bá ní àlè pa Mohbad, it can mean that ikú tí Mohbad kú nítorí àlè ni, kò ní pé àwọn àlè yẹn ló pa Mohbad directly. Let's for instance, ká sọ pé ń ṣe ìṣìnà pẹ̀lú ọkùnrin kan and Mohbad now find out pé ọkùnrin
Thank you, thank
Mika, please go and close my door.
Wùmí ń ṣe ìṣìnà. Wùmí can have agreement with that person and person will tell Wùmí that, ah, lọ wá ọ̀nà tó àṣẹ pa ọkọ ẹ̀, kò gbọdọ̀ tú àṣírí wa síta o.
Yeah, thank you.
Do you understand? If Baba Mohbad hear the news like that, maybe Mohbad tell his father that, ah, ìyàwó mi máa ń ṣe ìṣìnà pẹ̀lú ẹni báyìí báyìí. Then the Baba now come to say àlè ló pa Mohbad. It doesn't mean that àwọn
Which he did, he did.
people yẹn ló wá pa directly. Do you understand? So don't get that word twisted. Bàbá yẹn fi ọ̀rọ̀ yẹn ó fi pòwe ni.
Okay, that's good. That's good. Okay, that's ó fi ṣe wọ́n fi pòwe.
Don't say Àdúrà has sent 3 seconds video.
Nǹkan tá a ní ìdí nìyẹn.
He is saying it's àlè. It is two different things. Rárá o, it is still the same thing. Nǹkan tó fa ikú ẹ̀ òun ni àlè because he already know that his wife is having affair and that person is very powerful than
My love, how are you?
Yes.
Mohbad. You understand? So it is the death that killed Mohbad was because of that àlè.
Yes.
So that's what it means by àlè ló pa Mohbad.
Kò mí pé àlè tó wá directly wá fọwọ́ ẹ̀.
Ọ̀yá mú owó Orí oní kí n lọ fowó ṣe irun yìí ni.
Ìyàwó gan lè fọwọ́ pa Mohbad fún ara rẹ̀. Nítorí kíni? Nítorí àlè.
Ní kí n pẹ́ni tó máa wá ṣe é, mo dẹ̀ ti ṣe é, so mówó wá.
So look for the meaning. It is not just the way it sounds that's how it is. So tó bá náà ló pa Mohbad, it is telling you that Wunmi herself can kill Mohbad because of àlè.
Let me see your face. Let me see your
It is not that àlè will come directly to come and kill Mohbad.
face.
So àwọn ọ̀rọ̀ kan, they are proverb. You need to
Mi ì ṣeré o, mówó yẹn wá o.
as a Yoruba person, wà ẹ máa wá ìtumọ̀ ọ̀rọ̀. Kò túmọ̀ sí pé àlè
Yes, as idiomatic expression, idiomatic expression,
Yes.
àlè
and which I appreciate Baba for that.
Sky, Meanwhile, allow Mr.
I appreciate Baba for that.
Sholake, if he's there.
Idiomatic expression.
I'm here. They keep muting me. That's why I have to leave. They keep muting me. I don't know why they keep.
Sorry about that. Sorry about that.
They keep muting me. I don't know who's muting me.
Meet am.
What did I want to say? You know, you said I'm on the fence.
Go ahead.
It's not that I'm on the fence. It's like the way you guys are going through the whole thing is you are not trying to pin that person down. Let them talk. Then you pick the fault in what they are saying.
You are welcome.
That's what is called brilliancy. When somebody is talking, allow him to finish.
Oh God, mo ti ṣe, mo ti dé o.
Her, him, allow her to finish. Pick it out and say, okay, yeah, okay, I agree with you. Okay, what of this? Why do you have to say this? You know, you can have excuses. There's even something you say that yourself you think are this stupid. When you go back home, you may say it here and you make them look stupid. You can make people will be talking sense to you as far as they are concerned. But anybody that listen to him or her, say, ah, what is this one saying? He's talking stupidly. So, but you don't allow that. That's my bone of contention. Comfy just came here. The way she was defending, you didn't allow her to just say the mind.
I didn't say anything, you know.
I mean,
I kept mute. Oh. If you want to be honest, I didn't say a word. I muted.
At times, you have allowed me to engage her and then be able to say, ah, I don't know what you are defending. We are all defending Baba. Because there are some things you cannot even defend. Because you have answer for it. So many times, Baba don't pin me down that I say, I'll just keep quiet. I say, ah, what would I say? Well, how would I answer this? I can't answer it. Because it's not fighting. That you not say, can I defend this? No. Because like this, what do you call it? Blessing something, saga. It's not defendable. Nobody can defend that.
Mo ń bọ̀.
But if say, I didn't know, you didn't know.
Ẹni tó bá rí kinní yẹn kó share pẹ̀lú mi. Mo fẹ́ wò bí bàbá ṣe sọ.
Okay, you didn't know. Why you have to come out when you don't know something?
I'm coming.
Why you have, that is not good as a human being, grown up. What you've not confirmed. So why do you have to change your word? Why can't you just think about it before you say it? With that, will anybody say anything? Baba cannot even if you ask Baba, why do you have to say okay, it's not okay, it's not the Adura, it's not the Zomo, and you are now changing your mind at the end of the day. It's not Zomo, Zomo was there. And Zomo came back a week or some days after. Say he was the one in the video. Can you imagine asking somebody, why do you have to come out and ask? I mean, and defend somebody. And this person now said, he's the one in the video. You make them look stupid. That they will not even able, they cannot even talk. But when you start cursing, I mean, shouting at each other, doing all these things, doing that, the whole thing turns.
Mr.
I hope you know what I'm saying.
Falake, ẹ jẹ́ n add mọ́ ohun tẹ́ ń sọ lórí ọ̀rọ̀ yẹn. We do. Ṣe rí ìgbà tí Zomo Bukky Jesse pé bàbá in the middle of the night láti lè wá confirm fídíò yẹn. Bàbá was saying he doesn't see any video, he does not know about any 3 seconds video. He also so whatever, and of which you are at Lagos command with Yomi.
When the police was narrating to you that about the video, you should forget about it. About the chat with Yomi, you should forget. We should only deal about the impersonation. And Baba now came out to tell Bukky Jesse that he doesn't see any video.
Sorry.
Can you see that?
Can you imagine? Now,
Eh? Can you defend that? Mr. Sholake, if I ask you as a defender of Baba, can you defend that?
I can't. I can't. So now, when somebody is defending that, when somebody is defending that, okay, now can you imagine?
You can see how talk. If we talk, they will say we want to bring down Baba. Eh?
Okay, when somebody is defending that, Baba now came out that okay, Baba has come out that the video, even Bukky Jesse has come out that the video is genuine, it's their brother that did it and everything. You now ask the person.
See now, you can see now.
No, wait, okay, no, wait, wait.
You can see.
You now ask the person.
But if we criticize Baba, they will say you are bringing the Baba down.
You now ask the person. But the person you are defending has just accepted.
You wanted to bring the Baba down. Why is it that? And they will start cursing. They will start cursing. Why?
We have to make some people
And you people are also, you are also mothers, you are also fathers, you are also a parent. So you ṣé wáyé sì bẹ́ẹ̀ kẹ́ máa ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ ẹ mọ̀ bóyá ọmọ yín lè pè yẹn lọ. Because let me tell you now, if I want to defend Baba, what will I say? This Baba has openly come out to say it wasn't Somo. Somo is a good boy.
Yeah.
Yeah, his father Somo was a pastor. And Somo now came out that he was in the video.
Not defendable.
And you not allow us to talk about the video. You now be shaping.
In fact, King Sky, yeah.
But Baba has come back.
Eh?
Now, that person that is defending, you not tell him or her.
King Sky, hold on. Hey, Sholake, Sholake, if you want to be honest, sir.
But Baba has come back to say it's true.
Sholake, sir, if you want to be honest, if you want to be honest, sir, when Comfy came up, when alongside what she was saying that maybe Baba saw a video, Baba heard something. Now, if you want to be very, very, fair, now, ṣé Baba ti verify àwọn nǹkan yẹn kan tó wà boldly to come out and say on the 11th? Because it took Baba, 18 months. So if I speak on that now, they will say, leave this man alone. You are tackling him. Am I tackling
Oh,
Yes, you
him?
no, J Clock.
want to bring him down.
Ọba wa sọ pé action ló fẹ́ fún ẹ.
Am I?
G-Clock, in an homicide case, Mr.
What you tó pè yẹn? What is he going to say? What is he going to say?
Sholake, Mr. Sholake,
No, wait. No.
in the case of homicide case, in an homicide case, you can come out 10 years.
Okay, King, let me ask J Clock. J Clock. If you tell somebody something like that, what is he going to say?
It doesn't have a, it doesn't have a local standing. Pé only time kan. So far, it is an homicide case. So after 20 years, evidence, new evidence will come up.
Yeah, I mean, I'm even happy that I'm even happy that Baba confirmed 11th now, because now we have headway.
You understand? 11th, yes.
Now that on the 11th, Baba must have gathered.
J Clock, can you imagine what you just said? If you ask anybody, what is he going to say?
Yes.
Anybody you ask
About what?
about what you just said, that now after like 11 months, 1.5 years, Baba now decided that this what happened. This what happened is 11th.
On a normal day, people that want to be fair will further question why, how come, why now? But people who does not want to balance it, they will say it's his choice. Maybe he just find out information.
Now you don't have to argue with that kind of person.
Maybe it's just this. Maybe it's just that.
No, you don't have to argue with that person.
That is what people
You don't have to argue.
But Mr.
I will just leave that person alone.
It just happened in your face now. It just happened in your face now. I mean, well, in right now in this gathering now, the same thing just happened when Kofi came up.
Happen your presence now. Look at Comfy. Look at the way you want to bring Baba down.
She just came up and say, I should not be saying that.
Why you want to bring Baba down?
In fact, she's making it look like I am tackling Baba.
You not be saying that. That means you want to bring the Baba down. Why?
That shows you the level of thinking. That shows you that person is not really ready to engage. What you just said, you just you brush it off.
They are not. Oh, they are not.
You brush it off. You don't have to argue that because what you just the answer wasn't
They are not. Mr. Sholake, there are some critical issues that we ought to calm down and use our intellectual and wisdom, to engage, to discuss.
No, you are fighting now. You are fighting now, brother.
But àwọn ọmọ tó ẹ̀sìn kan mí ni. Ọmọ àtọ́nà ẹ̀sìn kan mí. Have you asked them questions that beyond their knowledge? They will say, "Oh, no, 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 don't go that way, don't go that route, don't go that route." Eh? In all this, Mr.
Anyway,
Sholake, what I see in this case is that we need an
the way forward.
private investigator or individual, what do you call it? Private investigator rather. That's what we need that can give us another evidence. Because all this corona, I don't think something will come out of this corona.
Okay, look at this now, right? Mr. Sholake, are you aware of Brekete?
It's just a matter of wípé wọ́n kàn fẹ́ máa waste time wa ni with this corona.
Before.
Wọ́n máa fi waste time wa ni. We need something new. We need something. We need new evidence, either verbal evidence or video evidence or documentary evidence. Òun la need láti lè fi nail àwọn tó pa gbọ́ yìí.
In fact, King,
Without this, I kan máa discuss náà ni.
You know what I said earlier on? I said,
Because that corona, ẹ máa gbọ́ corona yẹn, a lè rí nothing will come out of corona because corona ti fall hand wa, ó ti ní trending àti nurse nísìnyí.
I would say we shouldn't say that for now, right? You know why I said that, yeah?
Okay,
You know why I said that? Now that Baba
yeah. Wọ́n bí lọ́wọ́ Naira Marley ṣe sign kìíní.
said on the level, no, no, that's not what I'm saying.
Is that what came about?
Don't forget that they have not read that autopsy.
Okay.
So let us hang on a little on the edge that maybe, hopefully, the autopsy will give us green light. Maybe, according to people, maybe the reason why Baba could confirm on the 11th is because of maybe he has seen the autopsy and toxicology, or
Yes.
I do not know what is
maybe read some other and thank God that
Jacob,
delaying that autopsy o, torí ó ti sú èmi báyìí o.
no, I'm just saying that maybe let us hang on the fence, to see maybe the hope
I know, I know, I know, I know. Maybe.
you get because they've not read the autopsy.
Yeah, Jacob, see this way.
Nobody said that. Oh. Nobody said that.
Let me project this.
I'm the only one that said it. Oh.
Ah ah, autopsy ẹ̀ gbé síta mọ́, kí ló ń ṣe yín ná?
No, I've never heard from anywhere. I'm the only one that said it.
Kind of game lẹ́ ń bá wa ta ná?
Let us look in this way. You know, the lawyer that are in charge in this autopsy was lawyer Odumosu, Baba previous lawyer.
Gbogbo nonsense yìí.
And throughout this period, we have seen and we have known what Odumosu has done to this justice for Mohbad, the terrible thing he has done to this justice for Mohbad. And he was the one in charge of the autopsy. And allegedly, I don't know whether it is true or false, that Lawyer Odumosu and Wunmi's mother, they are of the same lineage. They came from the same place, allegedly. And secondly, there was a time Odumosu came on a show, on a platform, to say Wunmi is Yahoo. What did she say? She said nothing was, I couldn't remember what she said, but it's an incriminating, let me say, indicted words that was not permissible for an attorney to be saying that. So it shows maybe
Since September.
he has been compromised.
Ìgbà tẹ́mi fẹ́ gba ṣọ́ọ̀bù, mo ò take stock ṣọ́ọ̀bù mi pé bóyá mo máa mọ iye ọjà tó wà níbẹ̀.
That Odumosu has been compromised. So what I'm now trying to say is that autopsy,
Wọ́n láwọn ti take. Ìgbà tó dẹ̀ di November 10, wọ́n pè mí, wọ́n ní ká lọ take stock.
ṣé ẹ ní believe máa padà eventually favour Wunmi?
Mo débẹ̀, a lọ take stock, mo rí pé ọjà ti ń sọnù. Wọn ò sọ anything. Wọ́n béèrè pé mo ò mọ anything nípa ẹ̀. Ìgbà tó di January, èmi fẹ́ kúrò pé because
The
What happen?
ọlá pé
Ẹ sọ̀rọ̀.
autopsy, initially they said tí coroner bá ti padà ló máa ka autopsy.
mo kúrò lọ hospital, mo sọ fún wọn pé mo fẹ́ kúrò pé mo ò ṣiṣẹ́ mọ́. A lọ take stock again.
When they got there, they said the person that will read the autopsy wasn't around.
The same ọjà tí ó ń sọnù, òun náà ló ṣì ń sọnù. So
That they should fix March 14. They came there, they went there March 14.
wọ́n wá ní
They said the person that will read the autopsy is not around.
manager mi wá ní pé a lọ sí ilé, màá lọ sí ilé ọ̀gá mi pé ibẹ̀ ni mo ti máa drop key because mo ṣẹ̀ tó hospital dé ní ọjọ́ yẹn.
So what are we saying? Èmi ti suspect foul play in that autopsy.
Ọjọ́ kẹta tí màá lọ sí hospital dé pé màá ní mi because mo fẹ́ lè pé kí n máa lọ.
I suspected foul play in that autopsy. I don't think it will come out as we, the public, expected.
Ìgbà tí mo dé bẹ̀, wọ́n béèrè ọjà pé ọjà tó sọnù. Mo dẹ̀ sọ àlàyé nǹkan tí èmi mọ̀ nípa ẹ̀ pé tí mo bá rí gain lórí ọjà, bóyá mo
Yes, as it is presently,
mo máa yọ. Tí POS bá dẹ̀ kú, tí wọ́n bá ṣe transfer sí mi, mo máa ṣe transfer padà sí wọn.
we need another evidence from another source, either verbally
Nǹkan tí mo mọ̀ nìkan nìyẹn, but mi ò mọ̀ anything Nípa ọjà tó sọnù but mo ò take stock nígbà tí
Or documentary evidence or otherwise evidence. That's what we need.
lọ́ọ̀yà lóun máa sanwó.
It may be a confession.
Wọ́n gbé mi lọ sí police station, wọ́n charge mi sí police station.
Maybe kádúrà jáde or kí whatever nu wọn kó jáde. Kó wá sọ ohun tó ṣẹlẹ̀ fún wa.
Kó tó di pé wọ́n gbé mi lọ sí court, lọ police station wọ́n wọ́n lè máa yọ owó salary mi.
But with the coroner, wọ́n ṣì máa long thing ní every Friday, every Friday coroner. Because if you go about the coroner, wọ́n ṣì ní láti pè all the culprits, wọ́n ní láti pè wọ́n wá kó wá padà wá rojọ́ wọn.
Mo ní fúnra rẹ̀ pé kí wọ́n kọ́ lọ kó gbogbo àwọn kò ní anybody tó ń sáré fún mi ju daddy mi lọ, kò dẹ̀ ní anybody, wọn ní kò síṣẹ́ lọ́wọ́ wọn mọ́.
Being that
Ìgbà tán dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn dé court, wọ́n read everything jáde ọjà tó sọnù, wọ́n ní duty or not duty, wọ́n ní not Next thing, wọ́n ní kí wọ́n dá mi padà sí Kirikiri.
going to the high court, because coroner cannot in the what do we call, cannot give a verdict, cannot send anybody to jail.
Mo ṣe ìyá mi ò ní lọ́ọ̀yà because kò sẹ́ni tó bá mi lọ́wọ́.
Coroner will only advise the high court.
Mo wá mi nígbà tó di pé wọ́n gbé mi owó tí mo gbé
High court, okay, this and this and these people that should be charged to the high court.
torí pé wọ́n ní wọ́n Ìgbà tí mo jáde, mo lọ bẹ̀ wọ́n, wọ́n ní pé owó ni
So when are we going to do that? You now get to the high court, they will still need to give us a date before they start the trial.
King, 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 can I tell you something?
Yeah.
Ìgbà tí mo bẹ̀ tí kò sí anybody tó respond sí mi.
Everything you said is already in the public domain.
Mo wá sí ọ̀gá mi.
Everything you said, we're always thinking about that.
Wọ́n tí mo bá sanwó àwọn ọlọ́pàá wípé àwọn ní ṣọ́ọ̀bù àwọn ọlọ́pàá ẹjọ́
Everybody has said it. People who are saying the does come, at the end of the day, you are disappointed.
owó tí mo mọ anything nípa ẹ̀.
So nothing can disappoint the public again.
Wọ́n gbọ́rọ̀ lọ́yà
For your information, if they bring the
ní issue Mohbad. Ìgbà tá a lọ sí first court,
toxicology autopsy,
it was February 30, a lọ first wọ́n pẹ́ kán tó dé judge, wọ́n judge pé this month 19th January.
if they bring it and we hear it, and it's possible, highly possible, not even just possible, highly,
Ọ̀gá mi ṣáà lóun máa dá mi padà sí Kirikiri tí mo mo dẹ̀ tún máa san double owó yẹn.
that they are working towards a goal. Everybody knows that.
Ìgbà tá a dé court lánàá, torí ọjọ́ tèmi lọ bẹ̀ ìyàwó ọ̀gá mi pé ó tún fẹ́ pe ọlọ́pàá wá
Everybody knows that. So you say this, yeah, you are just sensitizing us. Like what everybody be saying, that it's possible the former lawyer has compromised, it's possible everything has been done, it's possible Baba has agreed to it, he has seen it before.
Ó tún pé mo níbi ìgbà tí mo dé wọ́n dá mi padà sí Wọ́n list tó fún wọn ní wọ́n ti change ẹ̀, wọ́n lọ print another list.
All these things are all possibilities. Just like the way we are, the nurse will come.
Wọ́n ní pé ká another
He cannot get this, he cannot say this, he cannot put it on himself. He put it on himself.
Even January tí mo torí ẹ̀ lọ ṣọ́ọ̀bù náà tí mo sick tí mo pé kí n lọ ṣọ́ọ̀bù olówó sanwó ọjà.
That he did it. People have been saying it, but let's wait and see. Because you can't jump before the gun.
Ọ̀gá mi ò mọ anything nípa ọjà tó sọnù last year náà ni. Ó sì ń sọ̀rọ̀, wọn ò dẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ tó yẹn.
Let them throw the gun before we jump.
Bí àgbà tí mo tó lọ ṣọ́ọ̀bù, mo take stock of stock wọn gbà.
Now, the nurse has been casted.
Oh,
Ìgbà tí mo sọ fún pé wọ́n fi ẹsẹ̀ ní gbìyànjú kù,
So many conspiracy.
okay.
Let the pathologist come.
I think 4 or 5.
Let him read it. And we dissect it.
Ayọ̀mídé, mo ń bọ̀. Mo máa gbé ẹ wọlé sí mi ń bọ̀. Mo ní interest sí case ẹ̀
If it's not possible, we know.
Mo ní interest sí case ẹ̀.
So my own thinking is this. We all knew that everybody is working towards, not everybody, the family is working towards the conclusion with the government. With the government, not only the government, the family, including Baba, unless you are being fooled. They want, I mean, even the lawyer. Look at the question they were asking. Okay, the two doctors are coming in 2 weeks' time on the 11th.
Ah, ọmọ yìí lucky ọmọ yìí o.
Everybody is throwing questions to the doctor. Now, let's see what they are going to ask the doctor, the two doctors, the driver. Let's see what they are going to ask them. They will not even go to the root of the problem. They will just ask a peripheral questions, not the real question supposed to be asked.
Guys, you guys are tiring me. I want to do something else o. Torí
We are all waiting.
ẹ ti ń sún mi o.
As you said, to support what you said, we need
Báwo ni mi ṣe wá rí orúkọ ẹ̀wọ̀ ọmọ yìí? Okay, no.
the public wants. I'm speaking on my own, and I'm very sure most everybody, they want a forensic.
The full forensic, a video evidence. We are looking for 3 seconds video. Make it 10 minutes video.
Ẹjọ́ wèrè yìí náà ni.
Where is it? You cannot find it. And the pathologist come to tomorrow now. What he saw is that it was injected and this. I mean, it's just a script
Ah, ó yẹ kó ti meet owó yìí náà.
Please, I'm waiting for
as far as anybody is concerned.
host to come back online so that I can
Just like the way the nurse came.
bring people up.
Because I can't believe somebody will say he didn't even see Adura until he went to the hospital. So let's just cool our nerves. We are waiting. I know it's really draining. It's not easy. But I believe the public will last about this justice. We are going to get to the root.
So far, so good. We've gotten close to 1.2 million naira. So the little fund needed now is about 300,000 plus.
No, they should forget it.
And for the legal, the lawyer charges just some thousands of naira.
We all knew now that the family is a no-no.
So the needed amount is just about just 400,000 plus.
People can still follow Baba. Yeah. They are free to do that.
So I just want my co-host to come and like Ayomide also should come back.
But when they sleep, even COVID that just came now, if you go home and think,
Yeah, Ayomide is here.
because there's some things you do in life that you don't want to reach your word,
Okay, I want to know which person's account is that.
that I'm behind this person. I will stand for life.
The fund me band.
But it will come to a state as a human being, even left to Baba, do you think he'll be doing what he's doing now?
Before the charges was 750,000
Telling you it's 11th.
at first. When she was reminded, further investigation were done and the fund was raised to 1.5 million.
It's come to a state that, do I need this? Let me start coming out.
That was what some total 1.5.
It will come to a state that, no, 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 no.
And we've been able to raise
This is,
1 million 176,000 before then some.
I cannot defend this again. The guy is past.
Yeah,
People will come to a state that they realize that, no, this is, no, no, no.
you know, I want to know
I can't continue with this.
why who owns this FCB bank?
But that time is what we don't know.
Because the previous account was different from this. Whose account is this?
I know it's draining, it's going to take us long.
You can make verification. We have been using that FCMB looks by Yomi.
Because at the end of the day, in a week or 2 weeks time now, the priority will come and disappoint us.
She's the person in charge that have been even checking up on her. They are very, very close and they have seen in person.
Definitely.
Okay,
She's my We are not
Baba have been saying it
Ayomide,
entrusting her. Yeah, you can ask her.
for months
there is an account number there before
that it's not possible for you to give somebody a job and you cannot see it.
which starts with 70. I have put in some, yeah, I have put in something there before, right?
How can you give somebody a job
Right? When you said it was 700 and
That was
and you cannot even
something, please, Sayomex,
what you do there?
when was that, ma?
If okay, I can't show it to you.
Sayomex, hold on.
I paid for the job.
Now, the account has changed.
It's unthinkable.
What happened, Ayomide? Can I hear from you?
Ayọ̀mídé
So,
Now.
Ayomide, kí ló ṣẹlẹ̀ tí àkáǹtì tó ń lò tẹ́lẹ̀ fi change?
my brother, please, let's wait and see.
Why tí ò fi lo àkáǹtì ẹ̀ mọ́?
Mummy, nǹkan tó ṣẹlẹ̀ pé àná yẹn wọ́n ní ẹni tó ń account FCM yìí gangan.
Don't let us jump before the gun.
Ó
Mọ́mì,
It's gone.
dà pé wọ́n
mọ́mì.
No, kò ń ṣe Ayọ̀mídé ti post OP account
ẹ̀ gbọ́n mà.
But
ẹ̀ rí, ó dàbẹ̀.
Yes, Ayomide post your pay account ẹ̀, right?
let him wait for now.
Ó ti post ẹ̀ rí before we meet her, before we started
Yeah.
Thursday,
our own
So what happened, Ayomide?
September 21st. And what was the next message from CY to
Ayomide, kí ló ṣẹlẹ̀ ni mò ń bi ẹ́?
Owó tó send sí account yín gbà yẹn kò ní ṣe
You understand? It was
Ayọ̀mídé kí ẹ ní kò
lọ
tribute to Mohbad.
ṣàlàyé ara ẹ̀. Mummy kan bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹni tó kí ń ṣòdì.
It was tribute to Mohbad.
If you have received anything from her, you speak up now.
You get it? It was tribute to Mohbad.
And I've told you, if there is any fraudulent act, you know what can happen.
And this is it. And it is always like this.
Ayomide.
I believe we are getting there. Comrade, don't worry, you'll get all these stuff. Just stay calm.
Okay,
They said that the
You get all these stuff.
Let me have Arifa send
remaining money is 400,000.
I am not going deep into it today.
Maybe he's not showing Ayomide's account number.
Baba, no, one more thing before
Name.
Yes, sir, Mr.
you go.
I had a copy before, but I lost
Giveaway, for the kind of allegation of this,
I want to read.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, Ayọ̀mí,
that
400,000 naira should be sent to Ayomide and
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ayọ̀mídé ní ẹnu tó fi máa sọ̀rọ̀.
Yes. Mọ́mí, ẹ ní sùúrù mà, ẹ ní
Ayọ̀mídé ò dẹ̀ kí ń ṣe ọmọdé.
Mommy, ẹni sùúrù mà, madam,
sùúrù mà.
No, kò ń ṣe pé kí ní sùúrù.
ẹni sùúrù mà.
Ẹ jọ̀ọ́, mi ò bá yín jà. Bẹ́ẹ̀ ṣe sọ pé kí ẹ ní sùúrù, bẹ́ẹ̀ ṣe ní kí ní
Actually, this OP account ṣáà
no
sùúrù yẹn, ó dàbí pé à ń jà.
not OP account.
Go ahead.
Oh my God, ṣé à ń jà ni?
That the person person to verify this looks like She's now standing as a mentor for her and even going in person as person with her family.
Èmi àti yín ò jà. Sayomex, hold on. Sayomi, hold on. Sayomi, who muted me? Hold on, please. I am not fighting you.
It's not now. Don't go off here.
Bẹ́ẹ̀ ṣe sọ pé kí n ní sùúrù yẹn, ṣe ló dàbí pé mò ń bá yín jà. Mi ò bá yín jà. And Ayọ̀mídé ò kì í ṣe ọmọ kékeré.
Bẹ́ẹ̀ni.
Yeah.
I beg,
So Ayọ̀mídé can as well explain herself.
Yeah, but before, yes, ma.
So Ayọ̀mídé, I need you to talk now.
Hello, ma. Can you hear me, ma?
Please speak louder. Yeah, you drop OPay account before.
Hello, ma. Can you hear me?
I am hearing you. Go ahead. I am hearing you.
Can you hear me, ma?
Oh my God.
We can hear you. We can hear you.
That is before I come to life. I've made. That is before I make this life. Before I start the life, I've made.
Ayomide, ní sùúrù, calm down.
Ayomide, please calm down. You know your health issue.
See, if you are not honest now, you know what can happen.
Just calm down, please.
Hold on, ní sùúrù, Miss Madam MFM, ẹ ní sùúrù ma. We know you are angry at Ayomide at the moment, but ẹ ní
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ma.
Gbọ́ mi, ma.
sùúrù. The reason why we did not allow Ayomide to collect this money, nítorí irú nǹkan báyìí náà ni. À ń sọ láti ìjẹta.
Pé mo wá sí life yìí ni mo ti wá ní mo ti send tó.
Please, madam. Ever since
Somebody,
Mo wà online, mo wà online, mo wà online nìkan.
I don't understand all this thing.
our network, sorry, sir, Mr.
You people should stop speaking Yoruba.
Giveaway Boss, you can Mr.
I'm an Igbo man. You people should speak here.
Giveaway Boss, please, you can even testify from people on comment section.
He's speaking English.
She's not mentally stable.
Why everybody?
You cannot say she's not mentally stable. Stop saying that. And stop it. Don't do that.
He's mentally stable.
What do you mean by she's not mentally stable? We are asking questions we need to know. You are telling us that she's not mentally stable. 3 days ago or whatever, she was still explaining herself.
She's mentally stable.
Abba,
Don't say that.
Mentally stable.
Now, our account was supposed to be used.
Abba, she said that the money, the 400,000. He said yes. Now I want to send the money. I'm seeing somebody.
The money was 700,000 plus before.
Money 1.5 million.
All of a sudden, 1 million plus. I do not understand.
So they mentioned 1.1, and I want to sell 400.
Ẹni sùúrù,
Ayomide, how
I don't understand what is
everybody
much did you receive
happening.
calm down.
with your OPay? How much did you receive with your OPay, Ayomide?
Everybody should calm down. Network ẹ ti hang, everybody should calm down. Looks by me, this thing was not.
Network Ayọ̀mídé ò hang látàárọ̀. Ẹ má jẹ́ kí network Ayọ̀mídé hang.
Her network is.
Ẹ funny o,
Ayọ̀mídé,
How much have you received?
ẹ funny o.
How much have you received with your OPay?
if you don't talk, if you don't talk, if you don't talk,
You feel like I said there's something suspicious in this thing. I bet more a good night. Huh?
Sorry.
I
Give away, hold on, don't go. We are on the same line, we are on the same distance. Don't go. We will get to the bottom of it.
ẹ gbé screen record, ẹ gbé screen record, Sherry, ẹ ní sùúrù, ẹ calm down.
Yeah, yes, ma.
MFM, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ calm down.
Stop speaking Yoruba. I'm not a Yoruba. I'm Igbo man.
No, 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 no.
Okay, please,
So
Don't worry, I will connect you.
be on screen record. This is it. Ayọ̀mídé, I have told you that if I suspect any foul play, the money will be diverted to something else.
Yes, it's good. I know I want you to hear me. That is why I stopped that nonsense.
Other people that need help, that deserve this help more than you. No, you know that other people that deserve this help, they are
Now, Sayomi, Sayomi, nǹkan tí
Yes, ma'am.
So if you have collected any money and you are not declaring it now, so far, she said she has paid the money before now.
mo fẹ́ sọ fún yín lélẹ̀. Mọ́mì, ẹ ní sùúrù. Sayomi, nǹkan tí mo fẹ́ sọ fún yín lélẹ̀. This is what I want to tell you.
Ẹni sùúrù, MFM.
Look by Yomi, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. This is what I want to tell you, Sayomi. Right now, you should stop what you are doing with Ayomide case. Stop it. With the one you have collected so far, go and pay up that money and stop it right now. I am saying this openly to you because I don't want to bring problem to you.
All right. All right, ma. But
And I do not.
thank you, ma. But ma, please, how much did you send to that account?
Oh, hold on.
Because we needed to know.
Hold on. I am telling you right now.
Definitely she person.
See, I am telling you right now. Stop what you are doing right now. Whatsoever that you have collected for this girl, go and pay up her bill, settle everything, and stop extorting money from the public.
I mean, that looks by your please get
Otherwise, you will not like the outcome of it.
MFM,
That oh, ní like the outcome.
MFM, ẹni sùúrù mà, ẹni
No, mi ò bínú. Kó stop it right now. Opay ni girl yìí lò.
we don't
That Opay, ṣe mọ̀ pé contact ẹ̀ ni, ṣe mọ̀ pé number ẹ̀ ni. Do you guys know?
Àṣẹ ẹ̀ mọ̀? Right, stop it.
Please hold on and listen to us as well.
Okay.
Madam MFM, ẹ ní sùúrù kẹ́ listen sí wa náà.
Ẹ ní di madam MFM, MFM ni mò ń jẹ́, kò sí ní di madam.
I think what this woman is saying is See what will happen. Eh?
Yes, ma. Let me explain, ma. I've made this video before this life.
Ayọ̀, you can talk before. All of a sudden, you cannot talk.
We are not entrusting her.
Even if we are stopping,
I've made this
I don't understand what is happening.
even if we are stopping this, we are not paying any funds to Ayomide.
video before this life. It's from life.
Any sùúrù,
How can you say madam Ayomide is not mentally stable? What do you mean? I've spoken with Olamide now.
I cannot cannot talk.
Mo ti bá Ayomide sọ̀rọ̀ rí, Ayomide yìí mo ti bá sọ̀rọ̀.
Ẹ ní sùúrù.
Sir,
Ah, ẹ ní sùúrù.
No, ẹ ní sùúrù tẹ̀ ń sọ yẹn, ó dàbí pé èrò bí àmọ̀ ń jà, mi ò jà.
I mean,
Ayọ̀mídé mo ti bá sọ̀rọ̀. She's mentally okay.
Doing another thing.
Yeah.
Advice mi nìyẹn, mo mọ̀ pé Nàìjíríà lè oníkálukú ló fẹ́ jẹun, but ẹ stop ẹ̀ kó tó get out of hand.
yes, ma. Please,
Speak English now. Speak English. Not everybody in Yoruba.
Okay, what I'm trying to say, give away, I do not know your role in all this. What I'm trying to say is that I sense there is some fraudulent in what they are doing. Not I sense, I have my evidence for saying this. Can you keep quiet and let me talk? Can you be quiet, please?
Yeah, speak up, speak up.
Can you be quiet? Because I've been asking you one or two questions. Sayome said that you are not mentally stable. So why do you want to talk now? I do not want to bring more problem to you. I have spoken with you before. I got your account number from the line and I know how much I sent to you, you know. Now, look here, look here, look here and listen to me. Sayome and you should stop this nonsense right now. Whatever you have gotten so far, go and pay that money. Go and sort your issue and stop using her as an avenue to fraud people.
I don't have any money in my account.
Okay?
Never.
This is not an avenue to fraud people, madam.
Hey, look by Yomi, ó dàbí pé iná involve. Oh, okay, ó dàbí pé ẹjọ́ ń ṣiṣẹ́ ni, right?
Is Ayomide not talking?
Ìyẹn ta ni àti ta ni?
Is she not talking? Are you deaf and dumb?
I'm here.
What kind of thing is this? Are you deaf and
I'm here.
No, they said she's not mentally stable. You are not mentally stable. Mi tí bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí.
Said that she shut up.
What she's saying now, I've asked a question. This is Ayomide.
I was about to say, you said that she shut up.
Ayomide, how much have you got with your account? Definitely, Ayomide is not sitting.
No, you are not mentally stable, àbí?
And
Oh, mentally stable.
that is why we are
No, sir.
Oh, mentally stable.
No, sir.
Ayọ̀mídé, ṣé o stable lóòótọ́? Mi fẹ́ kó bá mi sọ̀rọ̀. Are you not stable?
Let Ayomide talk because what
Jẹ́ kán máa gbé ẹ mọ́ra. Bí àwọn òde mọ̀ sí ni bó ṣe fi ń gbáyàn wá sọ fún mi.
Ayomide, how much have you gotten with your personal account?
Kí ló ń gbá ta ló ń gbá ẹ calm down.
Hey, Mr. Yomi, kí ló dé tẹ ṣe change personal account ẹ̀ sí titi yín?
Yes, sir. Let me talk, sir.
Why tẹ fi change ẹ̀? Why tẹ fi take it up?
Ma, can you please allow me to speak, ma?
I want to know why tẹ fi take the case yẹn up. Ṣọmọdé ni?
Looks by Yomi. Looks by Yomi.
Why did you take the case up?
Please, I want to raise. Please, let's just transfer to Ayomide. She should go and face the consequence herself because
No, you see, you need to transfer the whole money. Like, you need to transfer the whole money to her that will be able to help her to sort out things.
I don't know why she that we have
Because your information, kó tó di pé mo bá yín sọ̀rọ̀, information yín gan ti dọ́wọ́ mi o.
Record gbogbo èsì ìgbà yọ̀ọ́ jẹ́ ti gbọ́. Ẹni tó bá
Èmi ò tẹ̀ dá wọn lóhùn ṣẹ́rí MFM.
because what she's saying now is an accusation which I don't even receive ₦1 from it.
Gbogbo èyí tẹ̀ ń sọ yìí, there is nothing implicative in going on.
I was the first donor. I donated.
Ṣẹ́tìrì kí n tó gòkè mo mọ̀ kan tí mo kí n tó wá gòkè wá bá yín. Mo ti ṣe background check mi kí n tó wá gòkè o.
Yes, ma. How much
Can you keep quiet?
Hello, ma.
Can you keep quiet? Can you keep quiet?
You said I should talk. That's why I want to talk, ma. Allow me.
Mo ẹ̀ṣẹ̀ gbọ́n pé ò wà mentally stable ni. Can you keep quiet? Kán tó fi ẹ́ máa fi jà àwọn èèyàn lólè. Can you keep quiet?
No, fi jẹ́
Ìjà ta ló
Okay.
ló lè mà.
Now, owó tẹ ti gbà, any total money, blah blah blah, that is gbogbo ẹ̀, owó yẹn kéré kò pọ̀. But èyí tẹ́ ti ṣe ti tó, ṣe ti understand?
We've realized over ₦1 million here.
Okay, ẹ lọ sort case Ayọ̀mídé. Ayọ̀mídé, ẹ lọ sort case Ayọ̀mídé and that should be enough.
What you are saying now is